Ṣohun tẹ́nìkan ò lè ṣe. Apá ńlá tó sọ ní ayé rọ̀.
Àtúnfara ti bí òkè. Bàbá àgbàlagbà, ògbénu Múndí Aṣọ́lá, ògbénu Adélébọ̀ ṣògo, ẹ̀rù jẹ̀jẹ̀ tí ń bọ̀ wọ́n lẹ́rù. Àtúnfara ti bàbá mi, òpómúléró, kábíyèsí o.
Ìjìnlẹ̀ ìfẹ́ àtúnfà. Èlé bàbá tó ṣàtàgé òde.
Èdùmàrè o, Dàńsákì rẹ̀.
Ọba ńlá ńlá tó gbé mi ńlá o.
Èdùmàrè o, Dàńsákì rẹ̀.
Mo ti láyọ̀ nínú Jésù, hallelujah. Ọba mímọ́ tó fífẹ́ ra mi padà. Títí ayé lèmi ó máa hallelujah. Hallelujah, sọ̀bà mi olóore. Mo ti láyọ̀ nínú Jésù, hallelujah. Ọba mímọ́ tó fífẹ́ ra mi padà. Títí ayé lèmi ó máa hallelujah. Hallelujah, sọ̀bà mi olóore.
Mo ti láyọ̀ mi. Mo ti láyọ̀ nínú Jésù, hallelujah.
Ayọ̀ ayérayé o.
Ọba mímọ́ tó fífẹ́ ra mi padà.
Ìfẹ́ rẹ̀ ló fi wá mi.
Títí ayé lèmi ó máa hallelujah. Hallelujah, sọba mi olóore. Mo ti láyọ̀ nínú Jésù, hallelujah. Ọba mímọ́ tó fífẹ́ ra mi padà. Títí ayé lèmi ó máa hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa tàgbà, agbọ́gà fún oore ọ̀fẹ́ ńlá. Àyàn lógo fún àánú rẹ̀. Agbọ́gà fún oore ọ̀fẹ́ tó fún wa ní alẹ́ yìí. Agbọ́gà fún àánú rẹ̀ tó pọ̀ lórí ayé wa gbogbo. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbọ́ ọpẹ́. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbà yín. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́, agbé ọ̀gá fún àkókò yìí nínú ayé wa gbogbo. Agbọ́gà fún oore ọ̀fẹ́ tó dájú. Agbẹ́ fún àánú rẹ̀ tó péye. Agbẹ́ fún agbára rẹ̀, bàbá, lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa. Lónìí, Olúwa na agbára rẹ̀. Ẹ̀mọ́ afẹ́rí ọ lórúkọ Jésù, Olúwa na agbára rẹ̀. Olúwa nawọ́ ògo rẹ̀ jáde. Bá gbogbo ọkàn pàdé. Ẹ̀mọ́ rúra rẹ̀ sókè lónìí. Iṣẹ́ kàn ọ́ lórúkọ Jésù, Olúwa dìde. Ọlọ́run, iṣẹ́ kàn ọ́ nínú ayé ẹnìkankan, Olúwa dìde. Ọlọ́run, iṣẹ́ kàn ọ́ nínú ilé ẹnìkankan, Olúwa dìde. A fẹ́ kó dénú agbára rẹ. Bẹ́ẹ̀ ni a sì fẹ́ kó dìde ní ògo rẹ. A fẹ́ kó dá sí ọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí. A fẹ́ kó pọ̀tá lẹ́nu mọ́. A fẹ́ kó dá wọn dè. A fẹ́ kó dá wọn láre. A fẹ́ kó fóore fún ayé wọn lónìí lórúkọ Jésù, Olúwa ṣe. Gbogbo ọwọ́ ènìyàn, gbogbo ọwọ́ ìkà ènìyàn, lórúkọ Jésù, kó kúrò. Bí àwọn èèyàn ṣe tọ̀ wá pẹ̀lú ìgbàgbọ́ ní alẹ́ yìí, ẹ̀mọ́ bá wọn pàdé. Bí àwọn èèyàn yìí ṣe tọ̀ wá pẹ̀lú ìgbàgbọ́ ní alẹ́ yìí fún ògo, Olúwa bá wọn pàdé. Ìwọ ló tó gbani, ìwọ ló ń tó orí ẹni ṣe, ìwọ ló tó ń tó ayé ẹni ṣe. Olúwa tú ayé wọn ṣe. Mọ́jọ́ ọ̀rọ̀ wọn nira fún wọn láti yanjú. Ẹ̀ má yanjú rẹ̀ lónìí. Dá wọn lóhùn. Ṣohun ńlá, ṣohun ògo. Káyé sì mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Bẹ́ẹ̀ kó gbé Jésù ga o. Orúkọ rẹ yóò sì di mímọ̀. Bẹ́ẹ̀ ni yóò sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọmọ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí gbé Jésù ga torí pé ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ kó gbé Jésù yìí ga, bẹ́ẹ̀ kó yìn ín. Ọlọ́run tó pọ̀ nípa tí agbára, mo gbé ọ ga o. Bẹ́ẹ̀ kó sọ nípa rírí orí Ọlọ́run àti ìyanu rẹ̀ lórí ayé rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún ohun tí ó ṣe lórí ọ̀nà rẹ̀ gbogbo. Ọba tí ò ní dójú tì ọ́. Ọba tí ò ní jẹ́ káyé kẹ́gàn rẹ ṣẹ́. O ò bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ò mọ̀ ṣeun o. Alágbára ní Síónì, ò ṣe o.
Dúpẹ́ lọ́wọ́ Jésù, ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tí ò fi ọ́ sínú ìmọ̀ òkùnkùn, ọba tí ò jórí rẹ gbàbọ̀dè, ọba tí ò jẹ́ káyé kẹ́gàn rẹ sẹ́. O mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá o. Mo yin Olúwa lógo Jèhófà. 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 Ọba tó kó mi yọ nínú ewu ayé. Òun ló kó mi yọ nínú ewu ìgbà gbogbo. Mo yin Olúwa lógo Jèhófà. Àyìn Olúwa lógo Jèhófà. Mo yin Olúwa lógo Jèhófà. Mo yin Olúwa lógo Jèhófà. Mo yin Olúwa lógo Jèhófà. Ọba tó kó mi yọ nínú ewu ayé sá. Òun ló kó mi yọ nínú ewu ìgbà gbogbo. Mo yin Olúwa lógo Jèhófà. Àyìn Olúwa lógo Jèhófà. Bàbá mímọ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ó yá, dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣẹ̀dá ayé rẹ. Ọba tó ń bọ́ ṣe. Ọba tí ò jẹ́ kí ìmọ̀ òkú kó ṣẹ lónú ọ̀nà rẹ sẹ́. Kò ṣe bàbá. Ayérayé ò ṣe. Òun ló kó mi yọ nínú ewu ayé. Òun ló kó mi yọ nínú ewu ìgbà gbogbo. Oyin Olúwa lógo Jèhófà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Oyin Olúwa lógo Jèhófà. Ayin Olúwa lógo Jèhófà. Oyin Olúwa lógo Jèhófà. Bàbá mímọ́, oyin Olúwa lógo Jèhófà. Òun ló kó mi yọ nínú ewu ayé. Òun ló kó mi yọ nínú ewu ìgbà gbogbo. Olúwa lógo Jèhófà. Ìyá Ọlọ́run ọba tó gbọ́ àdúrà, kábíyèsí ńlá, ògo yẹ Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà, ìyá Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà, kábíyèsí ńlá, ògo yẹ ẹlẹ́dàá mi. Ọba tó gbọ́ àdúrà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Orí ọ̀sẹ̀ ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ bàbá. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ ọmọ bàbá. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ ẹ̀mí mímọ́. Ó kà mí yẹ lónìí, mo gbé ọ̀gá o. Bàbá mímọ́, ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ bàbá. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ ọmọ bàbá. Ó kà mí yẹ Jésù ọba tó tó bẹ́ẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ó mà ṣe ó, ṣe ó, ṣe ó, ṣe ó. Alágbára ní sóní, ó mà ṣe ó. Ọba tó pọ̀ nípa tí agbára lórí ọ̀rọ̀ ayé rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà ní alẹ́ yìí. Bẹ́ẹ̀ kò yín tọkàntọkàn, mo fẹ́ kó gbéga sẹ́kẹ̀ Ọlọ́run ó mà ṣeun. Mo fẹ́ fún ohun tó ń ṣe lórí ayé mi, mo fẹ́ kó tó ń ṣe lórí ọ̀nà mi gbogbo. Ìwọ la bá mi ṣe òde ọ̀run, ìwọ ló kúkú ń bá mi ṣe. Ìwọ ló kúkú ń dó tì mí. Ìwọ ni ò jẹ́ káyé kẹ́gàn mi wọlé, káyé ṣe ẹ̀yẹ́ mi. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èèyàn máa ń mọ rírì Ọlọ́run ni o. Ẹni tó bá mú ọpẹ́ dú yóò rí mìíràn gbà. Ẹ o, ó ní ó sọ fún wọn tá a bá ń bọ̀ ní ká wá pẹ̀lú ọpẹ́ sẹ́nu ọ̀nà òun pẹ̀lú ohun ẹ̀yìn. Ẹ sọ wẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe lórí ayé rẹ̀. Mo sọ pé ọba tó bẹ̀rẹ̀ rẹ̀ yóò kú parí rẹ̀ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù mọ̀ ṣeun. Ọba tí ò fi mí sínú ìyà, ọba tí òjòjò tì mí. Ọ̀tá fẹ́ kó tún burú ju bó ṣe wà lọ. Mo fẹ́ kó òǹpò tí mo wà yìí, mo fẹ́ jáde, mi láìkí ẹ̀. Ibi tí wọ́n fẹ́ sọ ọ́ sí ojú yẹn lọ, ṣùgbọ́n Ọlọ́run ni ò gbà fún wọn. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ipò tó tiẹ̀ wà lónìí. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ọba tí ò jẹ́ kí ìmọ̀ ọ̀tá ṣẹ. Ọlọ́run mi ò mọ̀ ṣeun o. Ọlọ́run mi ò mọ̀ ṣeun o. Ọlọ́run mi ò mọ̀ ṣeun o. Ọlọ́run mi ò mọ̀ ṣeun. Ọlọ́run mi ò mọ̀ ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ó yẹ kí èèyàn máa dúpẹ́ ní gbogbo ìgbà, kó fèrè dúpẹ́ ju bẹ́ẹ̀ lọ. Ọlọ́run mi ò, mo màmá sọ pé ó ṣe o. Ẹlẹ́dàá mi, mo màmá sọ pé ó ṣe o. Ìbá má ṣe tìrẹ tó tì mí lẹ́yìn sá o. Mo ronú jinlẹ̀, mo màmá sọ pé ó ṣe o. Mo ronú jinlẹ̀ o, mo màmá sọ pé ó ṣe o. Ọlọ́run mi, mo màmá sọ pé ó ṣe o. Ọlọ́run mi, mo màmá sọ pé ó ṣe o. Bá má ṣe tìrẹ tó tì mí lẹ́yìn, mo ronú jinlẹ̀ o, mo màmá sọ pé ó ṣe o. Ó yá, mo ronú jinlẹ̀ o. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣá. Mo ronú jinlẹ̀, mo màmá sọ pé ó ṣe o. Lórí ọmọ rẹ, mo ronú jinlẹ̀ o, mo màmá sọ pé o láàbò ara rẹ, mo ronú jinlẹ̀ o, mo màmá sọ pé o ṣe o. Ní gbogbo ọ̀nà mi, mo ronú jinlẹ̀, mo màmá sọ. Ó yá, mo ronú jinlẹ̀, mo màmá sọ. Ó yá, dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ. Mo ronú jinlẹ̀ o, mo màmá ayàbá mo ṣì táyàbá. Ó yá sẹ́, mo ronú jinlẹ̀ o, mo màmá sọ pé o ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Jésù ọba tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Kíyàn dúpẹ́, mo bọ́ ọ̀pọ̀lọpọ̀ ò lè dúró kó sọ kó rí ọ̀tá àwọn fọ́ dànù. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ọpẹ́ lọ́lọ́run fẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Olúwo mọ̀ ṣeun o. Olúwo mọ̀ ṣeun o. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bẹ́ẹ̀ kó sọ fún Ọlọ́run tá bá rí bí mo ti ṣẹ̀ sí ọ, Olúwa jọ̀ọ́ dárí àṣídídé mi jì mí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dáríjì mí. Ẹ jẹ́ kí ayé mi kó ráàánú gbà lónìí. Ẹ kó sọ fún Ọlọ́run kọ́lọ́run kó dárí àṣídìdì rẹ jì ọ́. Bá gbogbo àṣídìdì mi tí ò ń jẹ́ kí n rí ògo rẹ, gbogbo àṣídìdì mi tí ò ń jẹ́ kí ẹwà Ọlọ́run kó bú jáde lórí ayé mi, Ọlọ́run jọ̀ọ́ dáríjì mi. Olúwa, má ro tẹ̀ṣẹ̀ mi o. Orúkọ Jésù, ro ti ẹ̀jẹ̀ rẹ. Olúwa, má ro ti ẹ̀ṣẹ̀ mi. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ. Orúkọ Jésù sẹ́ pé kí Ọlọ́run má ro tẹ̀ṣẹ̀ rẹ, ẹ̀ṣẹ̀ titi ẹ, kó ro ti ẹ̀jẹ̀ rẹ̀, kó ro ti ẹ̀jẹ̀ rẹ̀ tó ta lórí igi àgbélébùú. Kíkú Jésù mọ́ la lásán lórí ayé mi. Orúkọ Jésù, kíkú Ọlọ́run, kí ìjìyà rẹ̀ má la lásán lórí ayé ọmọ rẹ̀. Orúkọ Jésù dáadáa. Olúwa, má jẹ́ kíkú rẹ̀ lọ lásán lórí ayé mi. Olúwa, ro tẹ̀jẹ̀ rẹ̀. Olúwa, ro tẹ̀jẹ̀ rẹ̀ ní kó rò kó ṣàánú fún mi. Tẹ̀jẹ̀ rẹ̀ ní kó rò kó ṣàánú fún ayé mi. Tẹ̀jẹ̀ rẹ̀ ní kó rò kó ṣàánú fún ayé àwọn ọmọ mi. Tẹ̀jẹ̀ rẹ̀ ní kó rò kó ṣàánú fún ìdílé mi. Orúkọ Jésù sẹ́, Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ̀ lónìí, má ro tẹ̀ṣẹ̀ mi o. Ẹ̀jẹ̀ pọ̀, mo mọ́ra mi o, mo mọ́ra mi gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀.
Mo mọ ara mi níwájú ìwọ Ọlọ́run. Orúkọ Jésù, ó yá, béèrè fún agbára ńlá láti wá ṣe ìfẹ́ rẹ̀ sẹ́. Kò yẹ kí ẹ máa sọ ní gbogbo, "Olúwa, dáríjì mi, dáríjì mi." Ọlọ́run fẹ́ kí n ronú pìwàdà ẹ̀ṣẹ̀ ni. Olúwa, jọ̀ọ́, agbára láti ronú pìwàdà, ẹ̀mí tí ń ronú pìwàdà, ẹ̀mí tí ń tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀, ẹ̀mí tí ń tẹríba fún ọ, Ọlọ́run jẹ́ wọnú mi lọ. Orúkọ Jésù, yàtí àdàbò takata yàbá, gbàdúrà sẹ́. Ẹ̀mí tí ń tẹríba fún ọ̀rọ̀ rẹ̀, ẹ̀mí tí ń tẹríba fún ìṣe rẹ̀, ní orúkọ Jésù, jọ̀ọ́ wọnú mi. Olúwa, ṣí mi létí ẹ̀mí. Olúwa, ṣí mi létí ẹ̀mí. Olúwa, ṣí mi létí ẹ̀mí láti gbọ́, ọkàn, àyà, etí ìgbọ́ àti àyà tí ń gba ọ̀rọ̀ Ọlọ́run ṣe. Ẹ̀mọ́ yọ̀ǹda rẹ̀ fún mi lónìí. Orúkọ Jésù sẹ́, etí ìgbọ́ àti àyà àgbàṣe tí yẹn fi ń tẹríba fún ọ̀rọ̀ rẹ̀, èyí tí yẹn fi ń tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀, èyí tí yẹn fi ń tẹ̀lé ìṣe rẹ̀ látòní lọ, jọ̀ọ́ wọnú ọkàn mi. Olúwa, sọ mí di ẹ̀dá tuntun. Gbogbo ọkàn òkúta, gbogbo ọkàn tó le, gbogbo ọkàn tó yí, Olúwa, fọ́, jẹ́ kí ọkàn mi tẹríba ní orúkọ Jésù. Ó yá, gbàdúrà sẹ́, kí ẹ̀mí Ọlọ́run kó máa bọ̀ nú ayé rẹ, kó fi ayé rẹ ṣe ibùgbé. O ò lè dá ṣe, èèyàn ò lè ṣèfẹ́ Ọlọ́run fún ara rẹ̀ tí ẹ̀mí Ọlọ́run náà ni ó ràn án lọ́wọ́. Orúkọ Jésù, ó yá, wá, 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 ẹ̀mí mímọ́ o, wá, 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 lágbára. Ó yá o, wá o, wá o, wá o, ẹ̀mí mímọ́ o, wá, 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 ẹ̀mí mímọ́. Wá, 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 wá o, alágbára, alágbára o, wá o, wá o, wá o, ó yá. Wá, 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 ẹ̀mí mímọ́. Wá, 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 wá o, alágbára, alágbára o, bàbá, wá o, wá o, wá o, ẹ̀mí mímọ́ sẹ́, wá, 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 ẹ̀mí mímọ́. Wá, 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 wá o, alágbára, ó yá, ó yá, ó yá o, wá o, wá o, wá o, ó yá sẹ́, wá o, wá o, wá o, lórí ayé mi, wá o, wá o, ó yá sẹ́, lórí iṣẹ́ mi, wá o, wá o, wá o, lórí ọ̀nà rẹ, wá o, wá o, wá o, nínú ilé mi, wá o, wá o, ó yá, béèrè fún, wá o, bàbá mi máa wá o, wá, ó yá sẹ́, lórí iṣẹ́ mi, wá o, wá o, ó yá sẹ́, lórí ilé mi, wá o, wá o, wá o. Orúkọ Jésù, agbẹ́ mọ́ sọ̀kalẹ̀ sínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Olúwa, gbé mi wọ̀. Agbára tí ò jẹ́ kí ogun ayé borí rẹ sẹ́, agbára ńlá ni. Mo ní kò ń ṣe ọ̀rọ̀ ẹnu lásán. Agbára kan ní wọnú ayé ẹni tí ń torí ayé ẹni ṣe. Olúwa, gbé agbára rẹ wọ̀ mí. Olúwa, gbé agbára Ọlọ́run wọnú ayé mi wá. Olúwa, dáná agbára rẹ sínú mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù, kí agbára Ọlọ́run kó wọnú ayé rẹ lọ lónìí, kí ẹ̀ má kó dáná agbára sínú rẹ. Mo orúkọ Jésù, Olúwa, wọnú ayé mi lọ. Ẹ̀ má dáná agbára sínú ayé mi lónìí. Agbára tó mú ọ borí ogun, agbára tó mú ọ lu àlùyọ láyé. Olúwa, gbọ́ Ọlọ́run wọnú ayé mi o. Olúwa, gbọ́ Ọlọ́run kó wọnú ayé mi. Gbogbo agbára tí ń jíire gbé, tí ń bare jẹ́, gbogbo agbára tí ń sọ̀rọ̀ ìdànù, ká gbọ́ Ọlọ́run kó wọnú ayé rẹ, kí agbára náà kó múná yáyàbá kó ṣàtàyàbá. Agbára Ọlọ́run wọnú ayé mi. Olúwa, gbé mi wọ̀ bí iná ni. Ẹ̀ má wọnú ayé mi lọ́wọ́lọ́wọ́. Mo orúkọ Jésù, kí ogun ọ̀tá kó wọlẹ̀. Ẹ̀ má wọnú ayé mi lọ́wọ́lọ́wọ́, kí n lo àlùyọ láyé. Ẹ̀ má wọnú ayé mi lọ́wọ́, kí àṣeyọrí kó wọnú ọ̀rọ̀ mi lọ. O bá porúkọ Jésù dáadáa, kí agbára ẹ̀ má kó wọnú ayé rẹ, kí àṣeyọrí kó wọnú ayé ọmọ rẹ lọ, kó o lè ṣàṣeyọrí láyé, kójúmọ́ bá tì ọ́. Ní orúkọ Jésù, agbára ẹ̀ má wọnú ayé mi. O bá béèrè fún agbára náà, ó náà yóò gba agbára ní ìgbà tí ẹ̀mí má bá bà lé yín. Ẹ̀yin ó gba agbára ní ìgbà tí ẹ̀ bá wọnú ayé yín. Orúkọ Jésù, ìwọ náà, ayé rẹ lè gba agbára, ọ̀nà rẹ lè gba agbára, iṣẹ́ rẹ lè gba agbára, ayé ọmọ rẹ lè gba agbára. Orúkọ Jésù, agbára Ọlọ́run wọnú ọ̀rọ̀ mi lọ. Agbára Ọlọ́run bà lé mi lọ́wọ́lọ́wọ́, kí ogun kó ṣẹ́.
Agbára Ọlọ́run bà lé mi lọ́wọ́lọ́wọ́ kí ogun ayé mi kó wọlẹ̀. Agbára Ọlọ́run bà lé mi lọ́wọ́lọ́wọ́ kí ìjìjú kó kúrò lọ́rọ̀ mi. Ò bá gbàdúrà kí agbára Ọlọ́run kó wọnú ayé rẹ. Olúwa, gbé agbára rẹ wọ̀ mí. Agbára tó mú ayé ẹni ṣe rere, agbára tó mú ayé ẹni lu àlùyọ, borúkọ Jésù. Agbára tí kì í dójú ti ẹni, agbára tí yàn fi ń ṣe ohun rere láyé, ó yá, wọnú ayé mi. Olúwa, gbé agbára wọ̀ mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Tó bá mọ nǹkan táwọn míì ṣe láti gba agbára, wọ́n ní kó mọ gbàdúrà, ìwọ ọkọ̀ dákẹ́ mbẹ̀, ò mọ̀ ṣe bí olúndù, kó lanu kó gbàdúrà ní kí agbára Ọlọ́run kó wọnú ayé rẹ lọ, kágbé Ọlọ́run kó bà lé ọ. Ọ̀pọ̀lọpọ̀ yóò rìn wòwò lójú títì, yóò ṣe oríṣiríṣi. Ọ̀pọ̀lọpọ̀ ni ó rìn lóru láti gba agbára kan, ṣùgbọ́n wọ́n ní kó kọ̀ gbàdúrà, kó sọ kọ́lọ́run ká gbá Ọlọ́run bà lé ọ. Ó mu wẹ́rẹ́wẹ́rẹ́, kó mu dáadáa. Orúkọ Jésù, agbára Ọlọ́run wọnú ayé mi lọ. Agbára Ọlọ́run wọnú ayé, ó dán kí ayé mi kó látúnṣe. Agbára Ọlọ́run wọnú ayé mi lọ, ó dán kí ìdí ayé mi kó já. Agbára Ọlọ́run wọnú ayé mi lọ. Ẹnìkan mo ní, ó ń sọ ọjọ́ kan fún mi, ó ní kíní kan máa ń ṣe ohun gbogbo gbà. Mo ní ẹ má béèrè fún agbára Ọlọ́run. Wà á rí pé tágbára Ọlọ́run bá dé, kíní ò ní ràn ọ́ mọ́. Tágbára Ọlọ́run bá wọnú ayé rẹ, kíní ò ní kápá ẹ mọ́. Tágbára Ọlọ́run bá ti bàlẹ́ ọ, kíní yẹn ò ní lágbára lórí ayé ẹ mọ́. Torí tágbára Ọlọ́run bá ti wọlé, agbára wọlé. Ẹ wọ́tẹ́ pọ́n tán ń jalẹ́gba lójú oorun, tágbára Ọlọ́run bá wọlé, ó gbẹgbà lọ́wọ́ wọn, ó nà wọ́n. Ìwọ ló mọ̀ nà wọ́n, wọ́n mọ̀ rí ọ̀sán ni. Orúkọ agbára Ọlọ́run wọnú ayé mi o. Wọ́n yàbá wú ṣàkátà yàbá ó ń dèlè boko pè ó sàtìlẹ̀ àbá kó tà yàbá. Ó yá, ó yá, bèrè fún agbára náà, bèrè fún agbára, agbára ńlá wọnú ayé mi sẹ́. Agbára ńlá, agbára ńlá wọnú ayé mi sẹ́. Agbára tí ń dá ogun padà sórí ológun, agbára tí ń dá ìpè padà, má dàrí kan ọ̀run. Orúkọ Jésù, má dàrí kan ọ̀run ẹ o, má dàrí kan ọ̀run, kọ́lọ́run kó gbé wọ̀ ọ́. Orúkọ Jésù, Olúwa gbé wọ̀ mí. Má dàrí kan ọ̀run. Múndìrì àyàbàwò ṣàtàyà. Orúkọ kọ́lọ́run kó gbé wọ̀. Gbé àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bless you, Pastor Bolu. Bless you, man of God. Arákùnrin kan, mo sọ dáadáa rí, mo ní nígbà táwọn tó ṣe, wọ́n ní ìkó lásán ní káwọn wọ́n ìkó ẹni tó wọ́n nǹkan tó wọ́n nǹkan. Ó ní ẹ wọ́n mọ̀ pé yóò kú, owó mọ̀ pé fùfú ni, pé èkó lásán làwọn fún o, pé èkó làwọn fún lórí, pé àwọn èkó lásán, èkó ló gbà lórí. Nǹkan mi wọlé. Lórúkọ Jésù, ipa ayé má jò ká mẹ́. Lórúkọ Jésù, ipa ọ̀tá má jò ká mẹ́. Má sọ pé wọ́n lé ọ àbí tó bá ń tan ara rẹ̀. Lórúkọ Jésù, má jò ká mẹ́, má jò ká mi tọmọtọmọ, má jò ká mi tilétilé. Ọ̀tá mi yóò ṣìṣe. Lórúkọ Jésù, ọ̀tá mi yóò ṣíra ẹ̀. Èèyàn tí ń lépa ayé mi o, èèyàn tí ń lépa ìṣeré mi, tó ní kó fò kó nìṣó, yóò ṣíra ẹ̀ ní ọdún ìṣẹ́ ẹ̀. Ó yá, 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 ó yá. Lórúkọ Jésù, ó dọ̀ kí ọ̀tá rẹ kó mú àmúbọ́, ó dé ọkọ ọ̀tá rẹ kó mú àṣetì. Ayà bàbá tẹkẹtẹkẹtẹkẹ bá màgídà kàtàdú tẹkẹtẹ bọ. Orúkọ Jésù sẹ́, gbogbo ipá ènìyàn tó fẹ́ kó ṣe rere, gbogbo ẹgbẹ́ ènìyàn tó fẹ́ kó rírí ayọ̀ rẹ sẹ́, ó yá, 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 ó yá. Mo gbáyé mi tọ̀ ọ́ wá o túṣe, mo gbórí mi tọ̀ ọ́ wá o túṣe, túṣe o túṣe, túṣe o túṣe. Mo gbáyé mi tọ̀ ọ́ wá o túṣe, mo gbórí mi tọ̀ ọ́ wá o túṣe, tọwọ́ wá o túṣe, mo gbórí mi tọ̀ ọ́ wá o túṣe. Ìwọ ló ní wá. Bàbá, mo dé o, kábíyèsí, ayé mi dọ̀wọ́ rẹ, bá mi túṣe sẹ́, ìwọ ló ní wá. Ó yá, bàbá, mo dé o, Olódùmarè, iṣẹ́ mi dọ̀wọ́ rẹ, bá mi túṣe.
Ìwọ ló ní wáṣẹ́. Bàbá mo dé o, ó yá, ayé mi dọ̀wọ́ rẹ, ó yá, bá mi tún ṣe sẹ́. Ìwọ ló ní wá, kábíyèsí ńlá bàbá mi. Bàbá mo dé o, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, orí mi dọ̀wọ́ rẹ, bá mi tún ṣe. Ìwọ ló ní ìwáṣẹ́. Bàbá mo dé o, ó ti pẹ́ ju Olódùmarè. Orí mi dọ̀wọ́ rẹ, ó yá, bá mi tún ṣe. Ìwọ ló ní wá. Bàbá mo dé o, orí mi dọ̀wọ́ rẹ, ó yá, ayé mi dọ̀wọ́ rẹ, kò ní bá mi túnṣe. Orúkọ Jésù, atóríṣe òde ọ̀run tí ó rí mi ṣe. Atóríṣe òde ọ̀run, jẹ́ kí ọ̀rọ̀ tèmi kó dayọ̀ láyé. Atóríṣe òde ọ̀run tí orí ìtayé tí ó tèmi ṣiṣẹ́. Ìgbúdọ̀ lẹ̀ mi ìgbúdọ̀ rẹ̀yìn láàárín ẹbí. Ẹ ò mi ìgbúdọ̀ rẹ̀yìn láàárín ẹbí. Láàrin ọ̀rẹ́ mi ìgbúdọ̀ rẹ̀yìn lórílẹ̀‐èdè mi ìgbúdọ̀ rẹ̀yìn. Orúkọ Jésù, kí Ọlọ́run kó ṣe àtúnṣe lórí ọ̀rọ̀ rẹ sẹ́. Ẹ má wọ lórí kí n gbé orí mi wá, mo gbórí mi dé. Ẹ̀wọ́n lọ́mọ ní kò wá, mo wá o. Ó ní kí n fọ̀rọ̀ mi lọ̀ ọ́. Orúkọ Jésù, ó yẹ iye ogun ọ̀run, ẹ ṣàtúnṣe ńlá lórí ọ̀rọ̀ mi sẹ́. Ọba Ọlọ́run, gbàdúrà kí ogun ọ̀run kó ṣe àtúnṣe ńlá lórí ọ̀rọ̀ ayé rẹ. Gbogbo ipá tí ń jẹ ayé mi lógun, gbogbo ipá yẹn tí ń bá rè mi jẹ́, gbogbo ipá yẹn tí ń dírí mi lọ́wọ́, ò bá gbàdúrà sẹ́. Rádìí àbàbò takata yàbá màá sọ nítorí kètèlé gàbà. Orúkọ Jésù, ó yẹ dìde nítorí ọ̀rọ̀ mi sẹ́. Ó yẹ ṣàtúnṣe nú ayé mi. Mo fẹ́ kí ayé mi kó ní ìyanjú. Mo fẹ́ kí ọ̀rọ̀ mi kó lójútùú. Mo fẹ́ gbàrí ayé mi sẹ́. Mo fẹ́ kí ọ̀rọ̀ mi kó di ayọ̀. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Mo fẹ́ kí ọwọ́ ènìyàn fún ibi kókò lórí ọ̀rọ̀ mi. Ní orúkọ Jésù, mo fẹ́ kó lànà àbáyọ kò mẹ́. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Gbogbo agbára tí ń dí mi lọ́wọ́ rere sẹ́, gbogbo agbára tí ń fa ògo sẹ́yìn, gbogbo agbára tí ò fẹ́ kí ògo Ọlọ́run kó bú jáde nítorí tiẹ̀, gbogbo agbára tí ò fẹ́ kí ọ̀nà rẹ kó là, agbára tí ń bínú ògo, agbára tí ń bínú ìṣeré, agbára tí ń jagun lórí ayé rẹ sẹ́, orúkọ Jésù sẹ́, ẹ̀yin ogun ọ̀run wà, ó yẹ palẹ̀ rẹ̀ mọ́, ó yẹ palẹ̀ rẹ̀ mọ́, ó yẹ palẹ̀ rẹ̀ mọ́. Gbọ́dúà láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbọ́àdúà láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Porúkọ Jésù sẹ́. Olúwa, mo dé, má jẹ́ tèmi ṣòro ṣe fún mi. Olúwa, má jẹ́ tèmi nira sẹ́. Tèmi ò gbúdọ̀ nira fún mi o. Má jẹ́ tèmi ṣòro ṣe. Ẹ wo, mo ní ohun tó ń gbà ládùúgbà lónìí pé Olúwa dá mi lóhùn, fún mi lọ́kọ, fún mi láya, fún mi lọ́ ohun gbogbo tó ń gbàdúrà, ẹnìkan ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ohunkóhun tó bá ń sọ pé o fẹ́ yẹn, ẹnìkan gbà léni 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 lẹ́nìkan gbà. Tó bá lọ́kọ ló ń wá, ẹnìkan ó ṣe lọ mark register ni. Bẹ́ẹ̀ ni, tó bá ní pé ọmọ ló fẹ́ bí, ẹnìkan lọ rìn káàkiri, ó gbọ́ pé wọ́n ní wọ́n ti bímọ ń bí. Bá pé ìwé ìgbélú ló ń gbàdúrà fún, ẹnìkan wọ́n ṣe náwó rẹ̀ sókè mbẹ́ ni pé òun jẹ́ ọmọ onílù lénìí ni. So ó tí ẹ ò gbúdọ̀ nira. Ẹ ta ló wá ń ṣe fún wọn? Ta ló wá mú lé wọn lọ́wọ́? Bí ìṣe kò sẹ́ tó lóhun kó ń gbà, bí kò ṣe pé Ọlọ́run fi fún. Tọ́lọ́run bá fún àwọn yẹn, wo orí mi, ó yá, gba tiẹ̀ sẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá o. Mayada babo totoli aba husha yaba matutotolikera baba wosata yaba mali predoko totototototo masike teketeketekeba. Ó dán kí ire kó ṣẹlẹ̀ fún ọ o. Ọmọ masika tayaba masike tẹlẹ bokotoya maye pẹ̀lú tokoto. Olúwa o, mo rán ọ níṣẹ́. Olúwa o, mo bá ọ sọ̀rọ̀. Bàráyé fẹ́, bàráyé kò, gbére ayé mi jáde. Ó yá, Olúwa o, mo rán ọ níṣẹ́. Olúwa o, bàbá, mo bá ọ sọ̀rọ̀. Kábíyèsí, bàráyé fẹ́, bàráyé kò, gbére ayé mi jáde. Ó yá.
Sẹ́. O ti dúró pẹ́ Olódùmarè sẹ́. O ti gbàdúrà. O ti gbàwẹ̀ gbàwẹ̀ Olódùmarè sẹ́. Ó di dandan kí ògo rẹ kó jáde. Ó di dandan kí ẹwà rẹ kó jáde sẹ́. Ó yá. Olúwa o, bàbá, mo rán ọ níṣẹ́. Olúwa o, kábíyèsí, mo bá ọ sọ̀rọ̀. Báráyé fẹ́ báráyé kọ̀, gbèrè ayé mi jáde bàbá. Olúwa o, ó yá, mo rán ọ níṣẹ́. Olúwa o, bàbá, mo bá ọ sọ̀rọ̀. Ó yá, báráyé fẹ́ báráyé kọ̀, gbèrè ayé mi jáde. Báráyé fẹ́ báráyé kọ̀, gbèrè ayé mi jáde bàbá. Báráyé fẹ́ báráyé kọ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, lórúkọ Jésù. Ayé fẹ́ báráyé. Ayaba wo sàtàyàbà. Ayé fẹ́ báráyé kọ̀, gbèrè ayé mi jáde. Ó yá, ayé fẹ́ báráyé. Ayé mi jáde. Ayé fẹ́ báráyé kọ̀, gbèrè ayé mi jáde bàbá báyé fẹ́. Ó yá, ó yá, lórúkọ Jésù. Aráyé fẹ́ bá ọ̀nà àbáyọ rẹ kọ́ làṣẹ. Ó yá, báráyé fẹ́ báráyé kọ̀, gbèrè ayé mi jáde bàbá báráyé fẹ́ bá. Ó yá, lórúkọ Jésù. Báyé fẹ́ báráyé kọ̀, gbèrè ayé mi jáde. Báráyé fẹ́ báráyé. Ó di dandan kó ire rẹ kó jáde. Báráyé fẹ́ báráyé pé ògo mi jáde bàbá báráyé fẹ́ bá. Ó yá, lórúkọ Jésù. Báráyé fẹ́ báráyé kọ̀, gbèrè ayé mi jáde. Báráyé fẹ́ báráyé gbèrè ayé mi jáde. Ẹbí fẹ́ bẹ́ẹ̀ bí kọ̀, gbèrè ayé mi jáde. Orúkọ Jésù, Olúwa wá tèmi rí fún mi. Olúwa wá tèmi rí fún mi sẹ́ lónìí ni ọdún yìí tuntun lọ nìyẹn. Ọdún yìí ti fẹ́ parí nìyẹn o. Ọdún yìí ti fẹ́ parí nìyẹn o. Ọ̀pọ̀lọpọ̀ ọdún yìí ti kú ti lọ báyìí nísìnyí. Ká máa wo next year. Ah, táyé tó bá gbà ní, tó o bá múra dáadáa, tó bá tún gbà ní. Morúkọ Jésù, ó yá, ó yá, gbà jáde fún mi sẹ́. Rí èmi ò gbúdọ̀ bọ́ sọnù. Rí èmi ò gbúdọ̀ fò mí rú. Ó yá, ó yá, ó yá, ó yá o. Ohun tí ọkàn mi fẹ́, kó yàǹda rẹ̀ fún mi. Ohun tí ayé mi fẹ́, Olúwa ṣe sẹ́. Mo fẹ́ ṣoríire ní ọdún yìí. Mo fẹ́ lu àlùyọ. Mo fẹ́ kí ọkàn mi balẹ̀. Mi ní ipá kan, mi ní agbára kan bí kò ń ṣe ipá ìwọ Ọlọ́run. Mi ní ẹni tí fọ̀rọ̀ mi lọ bí kò ń ṣe ọ̀dọ̀wọ́ ẹ̀. Morúkọ Jésù, ó dá kí ire rẹ̀ kó dé. Ó dá kó ṣàṣeyọrí nínú ọdún yìí. Ó dá kí ọ̀rọ̀ rẹ̀ kó gba ire. Ọlọ́run, gbàdúrà, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, yọ̀ǹda ire mi fún mi. Morúkọ Jésù, Ọlọ́run tí ire ń sàn lọ́wọ́ rẹ̀, bí ayé fẹ́ bí wọ́n bá kọ̀ sẹ́, Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Ò bá gbàdúrà, bí ayé fẹ́ bí ayé kọ̀, Olúwa mú tèmi lé mi lọ́wọ́. Morúkọ Jésù, ó dá kiri tèmi ṣe inú ọdún yìí. Ó dá kiri tèmi ṣe inú ayé. Ojú ò gbúdọ̀ tì mí. Ayé ò gbúdọ̀ béèrè pé ìwọ dà. Wáyàbá wùsàtáyàbá. Ayé ò gbúdọ̀ gbè pé ìwọ dà. Ọlọ́run, gbàdúrà, gbúà gbúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tó ti share prayer, I want you to do that. By God's grace, do that, do that quickly. Lánàá, bá ṣe ń gbàdúrà lánàá, lórí sọ pé ká gbàdúrà pé èṣù má jọ̀ọ́ jà mí lólè. Mo fẹ́ kẹ́ mo lọ pé èṣù má jọ̀ọ́ jírí mi gbé. Am I right? Yeah. Ẹ o, gbogbo iṣẹ́ òṣù náà, gbogbo iṣẹ́ òkùnkùn, kọ́lọ́run kó bàjẹ́ gbogbo iṣẹ́ òkùnkùn. Ẹ bá mi ka John chapter 10, no, John chapter 10 verse 10. Yes, John chapter 10 verse 10 to 11, 11, 10, John chapter 10 verse 10 to 11. Hallelujah. John.
Olè kì í wá bí kò ṣe láti jalè àti láti pa àti láti parun.
Bẹ́ẹ̀ ni.
Èmi wá kí wọ́n lè ní ìyè, àní kí wọ́n lè.
Rere.
Olùṣọ́ àgùntàn rere fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí àwọn
Shepherd giveth life for his shepherd. Ẹ bá mi ka verse 10 lẹ́ẹ̀kan sí.
Olè kì í wá ṣe láti jalè àti láti pa àti láti parun. Èmi wá kí wọ́n lè ní ìyè, àní kí wọ́n lè ní i lọ́pọ̀lọpọ̀.
Tí olè bá wá sí ọ̀dọ̀ Ọlọ́run, jẹ́ ká rí o, ó di èèwọ̀ lórí ayé yín. Iṣẹ́ olè ní pé tó lè bá wọlé èèyàn wá is just for three mission there, just to steal the something, and also it can kill, and also it can destroy that life. So Sátani olè ní, gbélé pè ní olè, olè ní. Ó máa ń ba rí jẹ́, ó máa ń jíire gbé, ó sì máa ń ba ohun gbogbo jẹ́. Jésù wá sọ nípasẹ̀ tí òun, ó ní, "I came to give life." Nǹkan one mission and life ní gbogbo ọ̀nà tí èyí bá wà nílé ẹ tó wà lágọ̀ọ́ ara ẹ, you produce, you do good. Bẹ́ẹ̀ kó gbàdúrà, gbogbo iṣẹ́ òkùnkùn lórí ayé Olúwa bàjẹ́. Bẹ́ẹ̀ kó gbàdúrà dáadáa o, bí ọdún yìí ti fẹ́ parí o, lórúkọ Jésù, gbogbo iṣẹ́ òkùnkùn, Olúwa bàjẹ́. Màmá yìí, gbàdúrà. Ọmọ ọ̀dọ́kùnrin kéré, 15 years old yìí, mo fẹ́ kó gbàdúrà fún dáadáa. Ọmọkùnrin yìí tí mo wò, 15 ni, 15 lọ́mọ yìí. Lórúkọ Jésù, ọkùnrin ní 15, lórúkọ Jésù, gbogbo iṣẹ́ òkùnkùn, Olúwa bàjẹ́. Gbogbo iṣẹ́ òkùnkùn lórí ayé mi, Olúwa bàjẹ́. Ayi mọ̀káyìbá ṣàkáyàbá líndàlí kò prado kà mọ́ orí orúkọ kan líndè rabo ṣe kàtàyàbò. Gbogbo iṣẹ́ òkùnkùn, Olúwa ẹ̀mí má bàjẹ́. Orúkọ Jésù, bàjẹ́, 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 bàjẹ́. Bẹ́ẹ̀ kó porúkọ gbogbo iṣẹ́ òkùnkùn lórí ayé mi, gbogbo iṣẹ́ òkùnkùn ní ọ̀nà mi, gbogbo iṣẹ́ òkùnkùn ní ayé àwọn ọmọ mi, gbogbo iṣẹ́ òkùnkùn ní ìrìn àjò mi ní ọdún yìí, gbogbo iṣẹ́ rẹ̀ lórí ayé mi, èyí tí ń dí ọ lọ́wọ́ tí ò jẹ́ oríire, èyí tí ń dí ọ lọ́wọ́ tí ò jẹ́ orí ayọ̀, gbogbo iṣẹ́ rẹ̀ láti jà mí lólè, láti parun, láti pa, láti parun ní orúkọ Jésù, láti bà mí láyé jẹ́, láti dà mí láyọ̀ dànù, orúkọ Jésù, gbogbo iṣẹ́ rẹ̀ lórí ayé mi sẹ́, Ọlọ́run bàjẹ́, Olúwa bàjẹ́ o ní orúkọ Jésù. Mayadabo kàpáyàbà, lórúkọ Jésù, orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Gbogbo iṣẹ́ òkùnkùn lórí ayé mi, Olúwa bàjẹ́. Ọlọ́run gbàdúrà, Olúwa bàjẹ́. Má fọ̀rọ̀ ara rẹ ṣeré o. Orúkọ Jésù, ẹ̀mí mẹ́má bàjẹ́, ẹ̀ má bàjẹ́, ẹ̀ má bàjẹ́. Retí àdàbà ó tàyàbà màíra àtàlùkàlìà mòróbèké àmórídà kàlíkàlí àbàbò sìkàtàyà. Orúkọ Jésù, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́. Rita yaba bó takayaba. Olúwa bàjẹ́, ẹ̀ má bàjẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, tá a bá fẹ́ pe orúkọ, tá a bá fẹ́ pe ohun tí mo wò yìí, I'm trying to pick it up. Tí a bá fẹ́ pe RID, orúkọ kan tó wà wájú ẹ̀ tí mo wò yìí, Olúwa fẹ́ kó gbàdúrà. Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́. Gbàdúrà sẹ́, ẹ̀ má bàjẹ́. Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́ morúkọ Jésù. Olúwa bà iṣẹ́ òkùnkùn jẹ́ lórí ayé mi sẹ́. Èṣù má jẹ́ ó jà mí lólè lórí ọmọ, èṣù má jẹ́ ó jà mí lólè lórí ọkọ, èṣù má jẹ́ ó jà mí lólè. Morúkọ Jẹ́, má jẹ́ ó bà iṣẹ́ ọwọ́ mi jẹ́, má jẹ́ ó bà ọ̀nà mi jẹ́. Morúkọ ò bá gbàdúrà dáadáa ní orúkọ Jésù. Gbogbo iṣẹ́ òkùnkùn, gbogbo iṣẹ́ lórí ayé mi, gbogbo tó lóun wá ṣe láti dí mi lọ́wọ́ rẹ̀, láti dènà ayé mi sẹ́, láti mú wákàtí àdàbò kàpáyàbà, ẹ̀ má bà iṣẹ́ òkùnkùn jẹ́ lórí ọ̀rọ̀ mi sẹ́. Ò bá gbàdúrà, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá o, ó yá, ó yá, ó yá, ó yá o. Iṣẹ́ òkùnkùn bàjẹ́. Gbogbo ọ̀nà tí wọ́n bá gbà, Olúwa dí wọn, Olúwa, Olúwa sé wọn. Olúwa dí ọ̀nà mọ́ ọ̀tá mi orúkọ Jésù. Olúwa dí ọ̀nà mọ́ ọ̀tá mi, Olúwa dí ọ̀nà mọ́ ọ̀tá mi ní orúkọ Jésù. Ọ̀tá orin inú ayé mi sẹ́, ọ̀tá ògo, ọ̀tá ẹwà, Olúwa dí ọ̀nà mọ́ ọ̀tá mi. Ò bá gbàdúrà mi tó wà yẹn sẹ́, Olúwa dí ọ̀nà mọ́ ọ̀tá ayé mi sẹ́, ọ̀tá tí ń dí mi lọ́wọ́ ẹni lè boko pilu sàtàyàbà morúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, dí ọ̀nà mọ́ wọn, ó yá, dí ọ̀nà mọ́ wọn. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbàdúrà, afẹ́fẹ́ òdì má jẹ́ ó fẹ́ lù mí, ọfà ọ̀tá má jẹ́ ó bà mí.
Afẹ́fẹ́ òdì má jò fẹ́ lù mí. Ọ̀tẹ̀ ọfà ọ̀tá má jò bà mí. Mo fẹ́ sọ pé òun sọ pé ó fẹ́ ṣe nǹkan kan torí pé ó wà, you are in your right mind ló fi ń sọ. Ọlọ́mọ nǹkan kan kan mí dé, wọ́n kọ́ ń fi nǹkan mí lọ wálé pa yẹn tí ẹ jẹ́ kí n yanjú ọ̀rọ̀ mi ná, jẹ́ kí n yanjú ọ̀rọ̀ mi ló mọ sọ. Morúkọ Jésù sẹ́, ó yá, ó yá, ó yá, ó yá ó. Afẹ́fẹ́ òdì má jò fẹ́ lù mí. Ọfà ọ̀tá má jò bà mí. Olúwa, dá ọfà padà sórí ọlọ́fà. Orúkọ Jésù. Olúwa, dá ọfà padà sórí ọlọ́fà. Olúwa, bà ète òkùnkùn jẹ́. Olúwa, dá ọfà padà sórí ọlọ́fà. Olúwa, bà ète òkùnkùn jẹ́. Olúwa, dá ọfà sórí ọlọ́fà. Olúwa, bà ète òkùnkùn jẹ́. Olúwa, dá ọfà padà sórí ọlọ́fà. Olúwa, bà ète òkùnkùn jẹ́ lórí ayé mi o. Ète òkùnkùn ò gbúdọ̀ jọ. Ọfà ọlọ́fà, Olúwa, dá padà. Olúwa, bà ète òkùnkùn jẹ́ ní orúkọ Jésù. Orúkọ ọ̀tá, má jẹ́ n ṣubú wájú ọ̀tá mi. Ó yá, gbàdúrà. Má jẹ́ n ṣubú níwájú ọ̀tá mi. Orúkọ Jésù. Má jẹ́ n ṣubú níwájú ọ̀tá mi. Ó bá gbàdúrà. Olúwa, má jẹ́ n ṣubú níwájú ọ̀tá mi. Orúkọ Jésù. Olúwa, má jẹ́ n ṣubú níwájú ọ̀tá mi. Ní orúkọ Jésù. Idà ọ̀tá má jẹ́ ó bà mí. Ọfọ̀ ọ̀tá má jẹ́ ó ràn mí. Orúkọ Jésù. Idà ọ̀tá má jẹ́ ó bà mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. My voice is not clear. I think it's the internet. I think it's I don't know why. Drop 11. Drop 11. I think probably the internet. Those on the Showers of Blessing, if you can hear me clearly, see you can hear me clearly. On Showers of Blessing, if you can hear me clearly, say you can hear me clearly. On Showers of Blessing, if you can hear me clearly, see you can hear me clearly. Yes, it's the internet here. It's cracking. What about the Showers of Blessing? Those on Showers of Blessing, let me see. I wanted to say something. I'm looking at it. It's not clear. Yeah. Okay, that one is clear. Showers of Blessing is clear. I think this I can see the CPU is dropping to 50. It's supposed to pick up more than 50. Yeah. But I can hear you. Okay. But even YouTube is clear. Okay, both YouTube and that one connect together. If it's cracking on your Facebook, it will crack on YouTube the same because they connect together. Except on Showers of Blessing, except on Showers of Blessing that is not connect with it. Let me see on the radio line. Let me see. I think the radio line will also be fine. So Akoko Ayomi himself, the radio line, I think that will be okay. Except the Facebook. Let's pray that Lord should touch it. Father, touch this thing in the name of Jesus. Make it good, oh God. Holy Spirit, minister to it. Let there be life of God in it. In Jesus' name, we pray. Amen. Hallelujah. If still cracking, what I'm going to do is I'll take it from the studio side. I will just broadcast live. All the platform. It's cracking on all the platform. But I don't think Showers of Blessing is cracking. Check Showers of Blessing and check Akoko Ayomi himself. Or you can join by phone, dial by phone, call in by phone. Let's see how it's going to work out. Holy Spirit, touch this thing. Hallelujah. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run jọ̀ọ́, má jẹ́ ọ̀tá jà mí lólè. Ọlọ́run jọ̀ọ́, má jẹ́ ọ̀tá jíire mi gbé. Olúwa jọ̀ọ́, má jẹ́ ọ̀tá jà mí lólè. Olúwa jọ̀ọ́, má jẹ́ ọ̀tá mi jíire mi gbé. Ó ní èṣù wá láti wá pa o, láti wá pa ni o, kò wá bọ́ọ̀lù ẹ̀ ṣeré o. Ẹni tí olè ẹ̀mí bá wọlé tọ̀ wá, kò wá ṣeré o, kò ń ṣe àwàdà kẹ́ríkẹ́rí ló wá ṣe o. Ẹni tí olè ẹ̀mí bá wọlé tọ̀ wá, ẹni tí olè ẹ̀mí bá wọlé tọ̀ wá, ó lè má jẹ́ olè ọ̀rájú ẹ, kò wá ṣeré, ó wá bà tolú ẹ̀ jẹ́ ni, ó wá pa. Olúwa dí ọ̀nà mọ́ ọ̀tá mi lónìí. Ìfẹ́ ọ̀tá má jẹ́ ó ṣe lórí ayé mi.
Olúwa, dí ọ̀nà mọ́ ọ̀tá mi. Afẹ́fẹ́ òdì, má jẹ́ ó fẹ́ lù mí, má jẹ́ ó fẹ́ lù mí tọmọtọmọ, má jẹ́ ó fẹ́ lù mí tọkọtọkọ, má jẹ́ ó fẹ́ lù mí tayátayá. Orúkọ Jésù, afẹ́fẹ́ òdì, má jẹ́ ó fẹ́ lù mí. Gbogbo tí wọ́n ti ń ṣiṣẹ́ ibi lórí ọ̀rọ̀ mi, Olúwa, dá padà fún wọn. Iná ọ̀run sọ níbẹ̀. Orúkọ Jésù, gbogbo tí wọ́n ti ń ṣiṣẹ́ ibi lórí ọ̀rọ̀ mi, ayaba wùsà táyàbà, orúkọ Jésù, iná ọ̀run sọ níbẹ̀. Orúkọ Jésù sẹ́, gbogbo ibi tí wọ́n ti ń ṣiṣẹ́ ibi lórí ọ̀rọ̀ mi, iná ọ̀run sọ níbẹ̀. Mẹ́kọ̀ọ́ orúkọ Jésù, iná Ọlọ́run kò sọ níbẹ̀. Ayi mọ̀káyàbà, ibi tó ti ṣiṣẹ́ ibi lórí ọ̀rọ̀ rẹ sẹ́, ayaba kúdàbà wùsàtáyà wàá lè mìíràn kó pẹ̀lú sí kẹtẹ yaba. Orúkọ Jésù, ó yá, iná ọ̀run sọ ń bẹ̀. Ẹ̀má, ó yá, kí iná ọ̀run sọ ń bẹ̀. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa. Mo rí arákùnrin kan wá sọ́dọ̀ mi jọ́ kan. Mo wo arákùnrin yẹn jọ́ kan, èmi gan wò pé gẹ́gẹ́ bí èèyàn, mo pé kò yẹ pé ayé, mo wò wọ́n pé sọ pé ẹlòmíì wà rẹ lòmíì wà pé this person is okay. You can tell by sometimes, you can say, "Oh, this person is okay," but you look at the life of the person himself and look at the life of that person. Not that the person is, I'm not talking about the look, but I'm talking about the life generally, future wise and everything. You know that is something that the person that need help, but still na ayé ò jáwọ́ lọ́rọ̀ ẹ̀. Kéèyàn wò pé ẹni báyìí o, mi fẹ́ káyé mi rí báyìí. Ayé ò tún jáwọ́ lọ́rọ̀ ẹ̀ pé àní bó ṣe wà bẹ́ẹ̀, wọ́n tún ń lé ẹ gbà mí, wọ́n tún ń lé mi o. Mo níbo lọ́tún fẹ́ lé ọdẹ, mo tún lé ọdẹ léyìí, níbo ló tún kù tó fẹ́ lé ọ sí? Wọ́n ti lé tán yányányá, níbo ló tún àkùrù fẹ́ sá lọ? Ayé ò ń jáwọ́ lọ́wọ́ èèyàn. Tòfà àtẹ̀yàn bá mí, Ọlọ́run ní ń gbà yàn. Ẹ porúkọ Jésù, ó yẹ gbà mí, ó yẹ gbà mí, ẹ gbà mí lọ́wọ́ agbára tí ń lé mi ká, lọ́wọ́ agbára tí ń bínú ayé mi, agbára tí ń bínú ògo. Ó yẹ gbà mí lọ́wọ́ agbára tí ń bá mi jà, lọ́wọ́ agbára tí ń gbógun ti àwọn ọmọ mi o. Agbára tó ní kó máa lé kó má bá, agbára tó ní kó má rí ìyanu. Orúkọ Jésù sẹ́, ó yẹ gbà mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. If the volume is not clear, what we're going to do is let me just turn it off and turn it back on again. Maybe we should try that. I think if the volume is not clear, maybe I should turn it off and turn it back on. And if it's not, maybe I will just do like I'll just broadcast live. The volume is not clear. Okay, don't let me waste the time. I will turn it off and see whether it's going to work. And if tó bá ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn, I will just do it live. You don't mind. I'll just use something else to just do the live one, whether one is going to be better. So let me just prepare myself for that now. I'm going to share the grace. Also, let's put in mind, the line is cracking. Okay, is the internet? My God. What can I do? What can I say? Okay, don't worry. I will turn it. I turned the showers. You can listen to Showers of Blessing. Okay, what are you going to do? Listen to Showers of Blessing. The Showers of Blessing is clear. Listen to that. Go through that. If you have Showers of Blessing, also put that one on your side too, or you listen to it. But I'm going to do this. I'm going to turn this one off, and I'll end this one now. And let me see. Like, why is it dropping now? CPU 50, supposed to be 70. I've turned this one off now, and what I'm going to do is to turn it back on. Might be no. And let's just use this privilege just to let you know that a ní àdúrà ọjọ́ 3 tó ń bọ̀, and we have to do it 3 days night and 3 days day. So and I 3 days night and 3 days. So okay, yes, we're going to a máa bẹ̀rẹ̀ prayer yẹn, jẹ́ ká bẹ̀rẹ̀ ní Sunday 24. Yeah, that would be good. So a lè jẹ́ pé, oh, okay, 24, 25, 26, 24, 25. So Tuesday, a lè jẹ́ Tuesday.
So bí ẹ̀ẹ̀mejì la máa wá ní Tuesday yẹn, ìkan lóru, ìkan lọ́sàn-án, ìkan lóru, ìkan lọ́sàn-án. Hallelujah. So Tuesday, let's do 25. Sunday. Okay, I'm turning this one. Ẹ jẹ́ ká gbàdúrà. Those that can hear me, ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run jọ̀ọ́, jẹ́ kí ọ̀rọ̀ mi kó ní ìyanjú. Gbogbo ohun tó ta kókó lórí ọ̀rọ̀ mi sẹ́, ẹ̀mí mọ́ dá sí. Orúkọ Jésù, gbogbo tó ta kókó ní ọ̀rọ̀ mi, ẹ̀mí mọ́ dá sí. Orúkọ Jésù, gbogbo tó ta kókó ní ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi, ẹ̀mí mọ́ dá sí. Gbogbo tó ta kókó ní ìrìn àjò mi, ẹ̀mí mọ́ dá sí. Orúkọ Jésù, gbogbo tó ta kókó lórí ọ̀rọ̀ mi, ẹ̀mí mọ́ dá sí. Orúkọ Jésù, Olúwa dá sí ọ̀rọ̀ mi. Olúwa dá sí ọ̀rọ̀ mi. Olúwa dá sí ọ̀rọ̀ ayé mi sẹ́ẹ̀. Ọlọ́run, gbàdúrà o. Olúwa dá sí ọ̀rọ̀ ayé mi. Gbogbo tó ta kókó, ẹ̀mí mọ́ dá sí. Gbogbo tó ta kókó ní ìrìn àjò ayé mi, ẹ̀mí mọ́ dá sí. Olúwa dá sí ọ̀rọ̀ mi sẹ́ẹ̀. Ọ̀rọ̀ ayé mi kó ní ìyanjú. Orúkọ Jésù, Olúwa dá sí ọ̀rọ̀ mi sẹ́ẹ̀. Ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi kó ní ìyanjú. Ẹ̀mí dá sí ọ̀rọ̀ mi sẹ́ẹ̀. Ọ̀rọ̀ ayé mi kó ní ìyanjú. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù, kẹ́ ẹ̀mí Ọlọ́run kó dá sí ọ̀rọ̀ rẹ̀. Olúwa dá sí ọ̀rọ̀ mi. Olúwa dá sí ọ̀rọ̀ ayé mi o. Ọ̀rọ̀ ayé mi jó ní ìyanjú. Orúkọ Jésù, ọ̀rọ̀ ayé mi jó ní ìyanjú. Orúkọ Jésù tó wà sẹ́, ọ̀rọ̀ ayé mi jó ní ìyanjú. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Ó dọ̀ kí ọ̀rọ̀ ayé rẹ kó ní ìyanjú. Ó dọ̀ kí ọ̀rọ̀ iṣẹ́ rẹ kó ní ìyanjú. Ó dọ̀ kí ọ̀rọ̀ ọmọ rẹ kó ní ìyanjú. Ó dọ̀ kí ọ̀rọ̀ ìrìn àjò rẹ kó ní ìyanjú. Orúkọ Jésù mi tó wà, ọ̀rọ̀ ayé mi ní ìyanjú lónìí. Ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi ní ìyanjú lónìí. Ọ̀rọ̀ iṣẹ́ mi ní ìyanjú lónìí. Orúkọ Jésù, ìwọ ara ayé mi ní ìyanjú. Olúwa dá sí ọ̀rọ̀ mi, má jẹ́ ó nira fún èmi yìí. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ mi kó ní ìyanjú. Ẹni tí ń tú orí ẹni ṣe, tú orí mi ṣe. Orúkọ Jésù, kó gbà mí lọ́wọ́ ogun tó ń dó tì mí, ogun tí ń bá ayé mi jà, ogun tí ń bá ayé rẹ lérí. Orúkọ Jésù sẹ́, ó dán kí ọ̀rọ̀ ayé rẹ kó ní ìyanjú. Olúwa jọ̀ọ́, jẹ́ kí ọ̀rọ̀ ayé mi kó ní ìyanjú. Ẹ̀ má gbà mí lónìí o. Ọ̀rọ̀ ayé mi ní ìyanjú. Ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi ní ìyanjú. Orúkọ Jésù mi tó wà, ó dán kí Ọlọ́run jẹ́ kí ọ̀rọ̀ ẹ kó ní ìyanjú. Olúwa jọ̀ọ́, jẹ́ kí ọ̀rọ̀ ayé mi kó ní ìyanjú. Orúkọ Jésù mi tó wà sẹ́, ẹ̀ má jẹ́ kí ọ̀rọ̀ ayé mi kó ní ìyanjú. Ọ̀rọ̀ ayé mi jó ní ìyanjú. Olúwa bẹ̀rẹ̀ iṣẹ́ agbára lórí ayé mi. Olúwa bẹ̀rẹ̀ iṣẹ́ àṣeyọrí lórí ayé mi ní orúkọ Jésù. Ẹ̀ má bẹ̀rẹ̀ iṣẹ́ ìtúnṣe lórí ayé mi. Ọ̀rọ̀ ayé mi ní ìyanjú lónìí. Orúkọ ó dé Ọlọ́run kó járe rẹ gbà fún ọ. Ó dọ̀ kí Ọlọ́run kó járe rẹ gbà fún ọ. Ó dọ̀ kí Ọlọ́run kó gbà tiẹ̀ fún ọ ní ọdún yìí, tí ò gbúdọ̀ gbé, tí ò gbúdọ̀ sọnù, tí ò gbúdọ̀ bàjẹ́. Orúkọ Jésù, ọ̀rọ̀ ayé mi ní ìyanjú lónìí. Olúwa jẹ́ kí ìyanjú kó wọnú ọ̀rọ̀ mi lọ. Olúwa ṣàṣepé lórí iṣẹ́ mi sẹ́. Olúwa ṣàṣeyọrí lórí iṣẹ́ mi gbogbo. Olúwa ṣàṣepé lórí iṣẹ́ mi. Olúwa ṣàṣeyọrí lórí iṣẹ́ mi. Ọ̀rọ̀ ayé mi ní ìyanjú látòní lọ. O bá porúkọ Jésù, ọ̀rọ̀ iṣẹ́ mi ní ìyanjú látòní lọ ní orúkọ Jésù. Ọ̀rọ̀ ìrìn àjò mi ní ìyanjú látòní lọ. Porúkọ Jésù sẹ́, ọ̀rọ̀ ayé mi ò jó ní ìyanjú ní orúkọ Jésù. Ọ̀rọ̀ mi ní ìyanjú. Ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi ní ìyanjú. Orúkọ Jésù, ọ̀rọ̀ mi jó ní ìyanjú. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ fi ìyanu sí ọ̀rọ̀ mi. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ ṣàtúnṣe nítorí ọ̀rọ̀ mi. Ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ bá ayé mi pàdé fún ìyanu ńlá. Orúkọ Jésù sẹ́, Olúwa bá ayé mi pàdé fún ìyanu ńlá. Ó yẹ gbárí mi fún mi. Ó yẹ gbárí ayọ̀ mi fún mi. Ó yẹ gbẹ̀tọ́ mi fún mi. Ó yẹ gbárí mi fún mi. Ó yẹ gbárí mi fún mi. Ó yẹ gbẹ̀tọ́ mi fún mi. Ó yẹ gbárí mi fún mi. Orúkọ Jésù, ogun ọ̀run gbárí mi fún mi. Ogun ọ̀run gba ẹ̀tọ́ mi fún mi nínú ọdún ìṣẹ́. Ogun ọ̀run gbárí mi fún mi. Ogun ọ̀run gba ẹ̀tọ́ mi fún mi ní orúkọ Jésù. Lọ́wọ́ ìkà ènìyàn, Olúwa gbà á. Lọ́wọ́ ìkà ènìyàn, Olúwa gbà á. Lọ́wọ́ ìkà ènìyàn, Olúwa gbà á.
Ó yẹ járe mi gbà. Ó yẹ gbára ayọ̀ mi fún mi. Ó yẹ járe mi gbà. Ó yẹ gbáre ayọ̀ mi fún mi. Ó yẹ járe mi gbà. Ó yẹ gbáre ayọ̀ mi fún mi. Borúkọ Jésù. Ó yẹ gbàṣẹ́. Ó yẹ gbàṣẹ́. Ó yẹ gbà. Borúkọ Jésù. Ó lọ kí Ọlọ́run kó gbáre rẹ fún ọ ní orúkọ Jésù. Ó dánú ọdún ìṣẹ́. Olúwa gbáre mi fún mi. Olúwa gbà á. Olúwa gbà á. Olúwa gbà á. Olúwa gbà á. Ọmọlọ́run gbàdúrà. Olúwa gbà á. Ìrí ayé rẹ, ẹ̀ má lọ gbà wá. Ìrí ayé àwọn ọmọ mi, ẹ̀ má lọ gbà wá. Ìrí ìrìn àjò mi, Olúwa lọ gbà wá ní orúkọ Jésù. Ohun àmúṣògo ìta ìdìmọ́wọ́, ohun àmúṣògo mi ìta ìmúdání, ohun àmúṣògo mi ìta ìjígbé, ohun àmúṣògo mi, orúkọ Jésù, Olúwa lọ gbà á. Mo rò pé òun gbàdúrà. Olúwa lọ gbà á. Ó yá, gbà á, gbà á, gbà á, gbà á, gbà á. Pàyàdàbò ṣàkàtàyà màyé prado sotolikata lèmpredo kótayaba. Ó yá, ohun àmúṣògo ayé rẹ, ẹ̀yin ogun ọ̀run, ẹ lọ gbà wá. Ó yá, lọ gbà wá ohun àmúṣògo mi láwùjọ àwọn èèyàn ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá ó ní orúkọ Jésù. Ohun àmúṣògo, Ọlọ́run lọ gbà fún mi. Ohun àmúṣògo mi, ẹ̀ mọ́ lọ gbà á. Ohun àmúṣògo mi láwọn ẹbí, láàrin ẹbí, láàrin ọ̀rẹ́, orúkọ Jésù. Ó yẹ, ẹ̀yin ogun ọ̀run, ẹ lọ gbà. Gbàdúrà sẹ́ kí Ọlọ́run kó lọ gba ohun àmúṣògo rẹ wá ní orúkọ Jésù. Ohun àmúṣeyì, ohun àmúṣẹwà, ó yá, ó yá, ó yá, ẹ̀ má gbà á. Ó yá, gbà á. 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 Ohun àmúṣògo ayé mi, ẹ̀ má gbà lónìí ní orúkọ Jésù. Ohun àmúṣògo lórí ayé mi o, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà á. Ó yá, lọ gbọ́ ohun àmúṣògo mi wá mo orúkọ Jésù. Ó yá, lọ gbọ́ ohun àmúṣògo mi wá ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, lórílẹ̀‐èdè iṣẹ́, ohun àmúṣògo lẹ́nu ẹ̀kọ́ ní orúkọ Jésù. Ohun àmúṣògo lẹ́nu nínú ìgbéyàwó rẹ, orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ lọ gbọ́ ohun àmúṣògo mi wá orúkọ Jésù sẹ́. Ó yẹ lọ gbà wá ohun àmúṣògo ayé mi, ohun àmúṣògo lórí iṣẹ́ mi, ohun àmúṣògo lórí ayé àwọn ọmọ mi, orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé ohun àmúṣògo mi jáde wá fún mi ní orúkọ Jésù. Ó yá, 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 gborúkọ Jésù. Ohun àmúṣògo lórí ayé mi, ó bá gbàdúrà kọ́lọ́run kó lọ gbà fún ọ. Ohun àmúṣògo lórí ayé rẹ, ẹ̀yin má gbà wá. Ohun àmúṣògo nínú ìrìn àjò rẹ, gborúkọ Jésù bí tó wà, ó yẹ gbà fún mi. Ẹ lọ gbà jáde, ẹ lọ gbà jáde, ẹ lọ gbà jáde, ẹ lọ gbà jáde. Ire tọ́ sí mi o, ire tọ́ sí mi o, ire tọ́ sí mi o, ire tọ́ sí mi o. Ọmọ yẹ mi o, ọkọ yẹ mi o, orúkọ Jésù. Ọmọ yẹ o. Ó yá, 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 porúkọ Jésù, porúkọ Jésù, porúkọ Jésù. Ó wà múṣògo, Ọlọ́run gbà á. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Má jẹ́ ń dààmú kí n tó ṣeré láyé. Ah, má jẹ́ ń dààmú kí n tó rọ́kọ. Má jẹ́ ń dààmú kí n tó bímọ. Má jẹ́ ń dààmú kí n tó rí ìwé ìgbélú mi. Ohun tó bá ń béèrè, Olúwa, má jẹ́ ń dààmú lóhun rere láyé. Ẹ̀mọ́ lórí ohun rere, ẹ̀mọ́, má jẹ́ ń dààmú. Ọmọ Ọlọ́run, porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ má jẹ́ ń dààmú láti ṣeré, láti lo àlùyọ. Má jẹ́ ń dààmú. Porúkọ Jésù, má jẹ́ ń dààmú. Ìrọ̀rùn kó bá dé fún mi o. Olúwa, fi ìrọ̀rùn fún oore fún mi. Má jẹ́ ń dààmú kí n tó ṣàṣeyọrí. Ọmọ Ọlọ́run, gbàdúrà sẹ́. Ọlọ́run tí rẹ̀ ṣàn lọ́wọ́ rẹ̀ sẹ́, ọba tó lóhun gbogbo ní gbogbo, ọba tó sì lóhun gbogbo lódùlódù. Porúkọ Jésù, ẹ̀mọ́ má jẹ́ ń dààmú. O bá porúkọ Jésù bí tó wà sẹ́, ẹ̀mọ́, ẹ má jẹ́ ń dààmú lórí ọmọ, ẹ má jẹ́ ń dààmú. Porúkọ Jésù, ẹ má jẹ́ ń dààmú. Ẹ̀yin ogun ọ̀run, ẹ má jẹ́ ń dààmú o. Ẹ má jẹ́ ń dààmú kí n tó ṣe láyé. O bá gbàdúrà, ẹ má jẹ́ ń dààmú sẹ́. O porúkọ Jésù. Ọmọ Ọlọ́run, gbàdúrà. O bá gbàdúrà kó múra sọ̀rọ̀ rẹ. Ẹ má jẹ́ ń dààmú. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fààyè gbà mí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fire fún mi. Ẹ má jẹ́ ń dààmú kí n tó ṣàṣeyọrí. Ẹ má jẹ́ ń dààmú kí n tó lu àlùyọ láyé. Ọmọ Ọlọ́run, ò bá gbàdúrà kó fọ̀rọ̀ ẹ lọ lọ́run o. Mo òkú níbi tó ń lọ. Orúkọ Jésù sẹ́, àyàbà kútàyàbà, ẹ má jẹ́ ń dààmú.
Nínú ọdún tí mo fẹ́ wọ̀ yẹ, má jẹ́ ń dààmú. Nínú ọdún tí mo fẹ́ kúrò yẹ, má jẹ́ ń dààmú. Ìdààmú ó kéré ó pọ̀ ní, má jẹ́ ń rí lórí ọmọ mi. Orúkọ Jésù, gbogbo agbára tó ní kó dààmú láyé, gbogbo agbára tó ní kó má lè kó má ba, gbogbo agbára tó lè àṣetì ríṣẹ́, ru agbára náà kó sọnù lórí ayé mi. Ó yá, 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 ní orúkọ Jésù Kristi. Ó yá, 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 ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ó yá, orúkọ Jésù. Ó yá, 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 gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, fagbára rẹ ṣe tèmi o. Adéyanjú òde ọ̀run sẹ́, mo ní fagbára rẹ ṣe tèmi. Fagbára rẹ ṣe tèmi o. Bàbá, ó yá, fagbára rẹ ṣe tèmi. Kó dára fún mi láyé, kó dára fún mi lọ́run, kó rí mi kó yẹ fún ìgbàlà, fagbára rẹ ṣe tèmi. Ó yá, fagbára rẹ ṣe tèmi o. Adéyànjú, fagbára rẹ ṣe tèmi. Fagbára rẹ ṣe tèmi o. Ó pẹ́ jù, fagbára rẹ ṣe tèmi. Ó dára fún mi láyé, ó dára fún mi lọ́run, orí mi kò yẹ fún ìgbàlà, fagbára rẹ ṣe tèmi. Fagbára rẹ ṣe tèmi o. Bàbá mi máa ń fagbára rẹ ṣe tèmi. Bàbá, fagbára rẹ ṣe tèmi o. Olódùmarè ńlá, fagbára rẹ ṣe tèmi. Ó dára fún mi láyé, ó dára fún mi lọ́run, orí mi kò yẹ fún ìgbàlà, fagbára rẹ ṣe tèmi. Ayé mi kò yẹ fún ìgbàlà, fagbára. Ó yá, ó yá, ó yá sẹ́, fagbára ṣe tèmi. Ó yá, fagbára. Ó yá, lórúkọ Jésù. Ó yá, fagbára ṣe tèmi. Ó fagbára ṣe tèmi, ó fagbára rẹ ṣe tèmi. Lórí ọmọ mi, ó fagbára rẹ ṣe tèmi. Nínú ilé rẹ, ó fagbára ṣe tèmi. Ó yá sẹ́, fa ayàbá síta yàwó. Ó di dandan sẹ́ o, fagbára. Ó yá, kó ṣe tiẹ̀ láyé. Ó yá, fagbára rẹ ṣe tèmi. Fagbára rẹ ṣe tèmi. Bàbá mi máa fagbára rẹ ṣe tèmi. Fagbára rẹ ṣe tèmi. Fagbára. Ó yá, yá, orí rẹ kó yẹ fún ìgbàlà, fagbára ṣe tèmi. Káyé rẹ kó yẹ fún ìgbàlà, fa. Ó yá, lórúkọ Jésù. Fagbára rẹ ṣe tèmi. Fagbára rẹ ṣe tèmi. Ó yá, fagbára rẹ ṣe tèmi. Bàbá mi máa fagbára rẹ ṣe tèmi. Ó yá, fagbára ṣe tèmi. Orí mi kò yẹ fún ìgbàlà, fagbára rẹ ṣe tèmi. Orúkọ Jésù, Olúwa fi agbára rẹ yanjú ọ̀rọ̀ mi sẹ́. Ọ̀rọ̀ ayé mi kò ní ìyanjú. Olúwa fi agbára yanjú ọ̀rọ̀ ayé mi sẹ́. Ọ̀rọ̀ ayé mi kò ní àtúnṣe. Má jẹ́ tèmi nira fún mi, má jẹ́ tèmi ṣòro. Ọ̀rọ̀ ayé mi kò ní ìyanjú ní ọdún yìí. Ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi kò ní ìyanjú. Ohun tí mo ti ń gbà ládùúgbà kò wá kankan. Ohun tí mo ti ń wí, Olúwa ṣe. Ohun tí mo ti ń sọ létí rẹ, Olúwa dáhùn. Níbi àyè kò dá mi lójú, òwúrọ̀ tì mí. Ojú òwúrọ̀ tí ayé mi o. Ojú òwúrọ̀ tì mí. Orúkọ Jésù, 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 ojú òwúrọ̀ tì mí. Orúkọ ojú òwúrọ̀ tì ayé mi. Tọmọtọmọ, ojú òwúrọ̀ tì wá.
Tẹbí tará, ojú ò gbúdọ̀ tì mí. Ọmọ Ọlọ́run, gbàdúrà, ojú ò gbúdọ̀ tì ọ́ ní ọdún yìí. Gbogbo agbára tí ń béèrè fún ìtìjú rẹ, ní orúkọ Jésù, ó dé ìwọ̀, wọn gbúdọ̀ rí. Orúkọ Jésù sẹ, ojú ò gbúdọ̀ tì mí. Lórí ọmọ, ojú ò gbúdọ̀ tì mí. Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run o, ojú ò gbúdọ̀ tì mí o. Ó yẹ gbé ayé mi níjà. Ẹ bá gbá yanjú ọ̀rọ̀ ayé mi sẹ́. Ẹ bá gbá yanjú ọ̀rọ̀ ayé mi sẹ́. Ẹ bá gbá yanjú ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi sẹ́. Ọlọ́run, gbàdúrà, ojú ò gbúdọ̀ tì mí. Ayé ò gbúdọ̀ bẹ̀ pé ìwọ dà. Orúkọ Jésù, ẹnu ẹ̀gàn ò gbúdọ̀ ṣẹ́ lórí ayé mi. Ẹnu ẹ̀gàn ò gbúdọ̀ ṣẹ́ lórí ayé àwọn ọmọ mi. Orúkọ Jésù sẹ́, ó dá, ojú ò gbúdọ̀ tì mí. Gbàdúrà sẹ́, ojú ò gbúdọ̀ tì ayé mi. Ojú ò gbúdọ̀ tì mí tọmọtọmọ. Fi agbára yanjú ọ̀rọ̀ mi sẹ́. Olúwa dá sí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Zechariah chapter 3 verse 1 to 5. Zechariah chapter 3, Zechariah chapter 3 verse 1 to 5. Bẹ́ẹ̀ kó porúkọ ṣe máa yẹ kan tó ṣí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Hallelujah.
Ó sì fi Joshua olórí àlùfáà hàn mí.
Bẹ́ẹ̀ni.
Ó dúró níwájú áńgẹ́lì Olúwa. Sàtánì sì dúró lọ́wọ́ ọ̀tún rẹ̀ láti kọjú ìjà sí i. Olúwa sì wí fún Sàtánì pé, Olúwa bá ọ wí, ìwọ Sàtánì, àní Olúwa tí ó ti yan Jerúsálẹ́mù ó bá ọ wí. Igi iná kan èyí tí a mú kúrò nínú iná. A sì wọ Joshua ní aṣọ èérí, ó sì dúró níwájú áńgẹ́lì náà.
Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Gbogbo aṣọ tá a wọ̀ mí, aṣọ tá a fojú rí, Olúwa bọ́ lọ́rùn mi. Aṣọ tá a fojú rí, Olúwa bọ́ ní ọrùn mi. Wọ aṣọ ẹ̀gàn, Olúwa bọ́ ní ọrùn mi. Aṣọ tí a fojú rí tí ayé wọ̀ mí, Olúwa bọ́ aṣọ ẹ̀gàn, bọ́ aṣọ ìyà lọ́rùn mi. Orúkọ Jésù, kí Ọlọ́run jọ̀ọ́ lórúkọ Jésù kó bọ́ lọ́rùn rẹ. Gbogbo aṣọ àṣetì, Olúwa bọ́ dànù. Gbogbo aṣọ tó ń lé olóore sá, ó yá, gbọ́kọ́lọ́run kó bọ́. Mi fa aṣọ ìyà bọ́ra mọ́jàre o. Aṣọ ìyà lélè fa aṣọ ìyà bóra mọ́. Aṣọ ìyà, bàbá, aṣọ ìyà lọ́rùn mi o. Aṣọ ìyà lélè fa aṣọ ìyà bóra mọ́. Aṣọ ìyà, ó yá, ó yá o. Aṣọ ìyà mélè fa aṣọ ìyà bóra mọ́. Aṣọ ìyà, bàbá mi má bá aṣọ òṣì lọ́rùn mi o. Aṣọ òṣì mélè fa aṣọ òṣì bóra mọ́. Aṣọ òṣì, bàbá mi má bá aṣọ òṣì lọ́rùn mi o. Aṣọ òṣì mélè fa aṣọ òṣì bóra mọ́. Aṣọ òṣì, bàbá mi má bá aṣọ òṣì lọ́rùn mi o. Aṣọ òṣì mélè fa aṣọ òṣì bóra mọ́. Aṣọ òṣì, óyá, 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 óyá. Aṣọ òṣì mélè fa aṣọ òṣì bóra mọ́. Aṣọ òṣì, bàbá mi má bá aṣọ ìyà lọ́rùn mi o. Aṣọ ìyà ò mélè fa aṣọ ìyà bóra mọ́. Aṣọ ìyà, bàbá mi má bá aṣọ ìyà lọ́rùn mi o. Aṣọ ìyà mélè fa aṣọ ìyà bóra mọ́. Aṣọ ìyà. Ọlọ́run bọ́ lọ́rùn mi lónìí. Aṣọ táyé wọ̀ mí tí a fojú rí, aṣọ tí ayé wọ̀ àwọn ọmọ mi, ìjẹ́ pé wọ́n ti débi eré tẹ́pọ̀ wọn jẹ́ wọ́n ríre gbà, ìnáwó fi dáwọ́ lé nǹkan tí ò jẹ́ kí nǹkan ṣe àkàkà ṣọ̀ṣì orí wọlé. Olúwa bọ́ aṣọ ìyà lọ́rùn mi lónìí. Olúwa bọ́ aṣọ òṣì lọ́rùn mi lónìí. Aṣọ ẹ̀gàn, Olúwa bọ́ dànù. Aṣọ gbèsè, Olúwa bọ́ dànù. Aṣọ àmúbọ́, Olúwa bọ́ dànù. Aṣọ ìtìjú, Olúwa bọ́ dànù. Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ bọ́ tèmi dànù lónìí. Aṣọ táyé wọ ayé mi tí ò jẹ́ lólóore, aṣọ táyé wọ ayé mi tí ò jẹ́ rí àánú gbà, aṣọ táyé wọ ayé mi tí ò jẹ́ lu àlùyọ, aṣọ táyé wọ ayé mi tí ò jẹ́ kó rí dára, orúkọ Jésù, Olúwa bọ́ aṣọ mi. Olúwa bọ́ aṣọ òṣì lọ́rùn mi sẹ́. Ọmọ Ọlọ́run, gbàdúrà mi tó wà. Ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ ẹbọ, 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 ẹbọ. Gbàdúrà lórúkọ gbogbo táyé fi rú aṣọ, gbogbo aṣọ ìyà táyé fi tó fi rọ́bù bá fún ọ, Aṣọ òṣì táyé fi rán gèlè fún ọ, orúkọ Jésù, ó yẹ bọ́ dànù. Ó yẹ bọ́ aṣọ ìtìjú mi. Orúkọ nínú ọdún yìí ní kẹ́ bọ́. Orúkọ Jésù, ní oṣù ní kẹ́ bọ́. Ó yẹ bọ́, ẹ bọ́ tèmi dànù. Mo sátọ̀ wá o. Olúwa bọ́. Ìwọ tó bá bọ́ ti Joshua ráńdìlẹ̀ kó pìàrà, ó yá bọ́ tèmi. Orúkọ Jésù, ó yá bọ́ tèmi. Orúkọ Jésù, ó yá bọ́ ti ayé mi lónìí. Orúkọ Jésù, ẹ̀ má bọ́ tèmi. Orúkọ Jésù, Olúwa bọ́ aṣọ ìyà lọ́rùn mi. Orúkọ Jésù, Olúwa bọ́ dànù, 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 bọ́ dànù. Ó yá, bọ́ dànù. Gbàdúà lórúkọ Jésù Kristi. Olúwa, lẹ́ẹ̀kan sí gbàdúà. Olúwa bọ́, Olúwa fa aṣọ ìyà. Ẹ mọ́ fa aṣọ ìyà lọ́rùn mi. Olúwa fa aṣọ ìyà lọ́rùn àwọn ọmọ mi. Aṣọ tí ò jẹ́ kí n rólóore, aṣọ jẹ́ kó tó ń lóore rẹ sá lórí ayé ẹ, aṣọ tí ò jẹ́ kí olóore rẹ kó wọlé wá, aṣọ táyé ń wò tó fi ń ṣe ọ́ sí yẹ̀yẹ́, aṣọ táyé ń wò tó fi ń fi ọ́ ṣẹlẹ́yà, ní orúkọ Jésù, ẹ̀ mọ́ ẹ bọ́ṣọ ìlọ́rùn mi. Ó yẹ bọ́ṣọ aṣọ tí ń lére dànù ìtáyé wọ̀ mí. Wáyà, Olúwa fàyà ní orúkọ Jésù. Ẹ̀gbọ́n tèmi ya lónìí. Orúkọ Jésù, ẹ̀gbọ́n tèmi ya lónìí. Ẹ bọ́ aṣọ òṣì ya lọ́rùn mi lónìí. Ẹ̀gbọ́n ya o. Orúkọ Jésù, ó yá, ó yá, ó yá, kí ogun ọ̀run kó gbọ̀n tiẹ̀ ya dànù. Ó yẹ gbọ̀n aṣọ òṣì táyé wọ̀, ẹ fàyà, ẹ fàyà, ẹ fàyà kẹ́ bí jóná, ẹ fàyà kẹ́ bí jóná. Morúkọ Jésù mi tó wà, ẹ̀yin ogun ọ̀run, ẹ fàṣọ ìyá dànù. Ó yẹ fà á, ó yẹ fà á. Ìtìjú ò ń ṣe tèmi. Ó yẹ fà á. Àmúbọ̀ ò ń ṣe tèmi. Ó yẹ fà á. Ẹnu rẹ ló fi kọ́. Morúkọ Jésù, ẹnu rẹ ló fi kọ́. Màyàbà bó sàtíyàrá màyé pẹ̀lẹ́dọ́kọ̀ payàbà. Morúkọ Jésù, ó yẹ gbọ́ aṣọ òṣì ya lọ́rùn mi. Ó yẹ faṣọ ẹ̀gàn ya lọ́rùn mi. Ó yẹ fàyà wà. Gbàdúà lórúkọ Jésù Kristi. Ó tún gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí. Mo rí pé mo ń tẹnu mọ́ ẹ kó gbà nẹ. Ìwọ́n tó fa ti Joshua ya, Olúwa fa tèmi náà ya lónìí. Ìwọ́n tó bá fa tí Ọlọ́run bá fa ti Joshua ya lọ́rùn ẹ̀ ó ní Sátani, Olúwa bá ọ wí. Ẹ ṣe, the Lord rebuke you. Ọlọ́run tó dá Jerusalem, that have choose Jerusalem, rebuke thee. Olúwa bá ọ wí lọ́rùn mi. Ó yá, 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 ó yá o. Màtíkẹtẹ́lì ababababo satayaba mànímbredokoto yaba. Olúwa bá ọ wí, Olúwa bá ọ wí, Olúwa bá ọ wí. Sátánì, dẹ̀yìn lẹ́yìn mi. Ó yá o, dẹ̀yìn, dẹ̀yìn. Sátánì, dẹ̀yìn lẹ́yìn mi o. Ó yá, dẹ̀yìn, ó yá o, dẹ̀yìn, dẹ̀yìn. Sátánì, dẹ̀yìn lẹ́yìn mi o. Ó yá, dẹ̀yìn lórí àwọn ọmọ mi. Dẹ̀yìn, dẹ̀yìn. Sátánì, dẹ̀yìn lẹ́yìn mi o. Ó yá, dẹ̀yìn lórí iṣẹ́ àwọn èèyàn yìí sẹ́. Ó yá sẹ́, dẹ̀yìn, dẹ̀yìn. Sátánì, dẹ̀yìn lẹ́yìn wa o. Ó yá, dẹ̀yìn. Ó yá, mo fọ̀rọ̀ ọ̀rọ̀ Jésù lónìí sẹ́sẹ́. Dẹ̀yìn, ó yá o, dẹ̀yìn. Sátánì, dẹ̀yìn lẹ́yìn mi o. Ó dẹ̀yìn, ó dìde kó dẹ̀yìn lórí ayé rẹ o. Ó yá sẹ́, bàbá dẹ̀yìn, bákìá dẹ̀yìn. Sátánì, dẹ̀yìn lẹ́yìn mi o. Ó yá, ayaba bó sì kéde yaba màyàbá dẹ̀yìn. Ó yá, dẹ̀yìn. Sátánì, dẹ̀yìn lẹ́yìn mi o. Ó yá, dẹ̀yìn. Ó yá sẹ́ o, lórúkọ Jésù. Bàbá mẹ́má, bàbá dẹ̀yìn á dẹ̀yìn. Sátánì, dẹ̀yìn lẹ́yìn mi o. Ó yá, dẹ̀yìn. Ó dẹ̀yìn lórí ayé rẹ o. Ó yá sẹ́, ó yá, dẹ̀yìn, dẹ̀yìn. Sátánì, dẹ̀yìn lẹ́yìn mi o. Ó yá, dẹ̀yìn. Ó yá, lórúkọ Jésù. Bàbá, dẹ̀yìn, dẹ̀yìn. Sátánì, dẹ̀yìn lẹ́yìn mi o. Ó dẹ̀yìn, ó dà kó dẹ̀yìn lórí ayé rẹ o, lórúkọ Jésù. Dẹ̀yìn, dẹ̀yìn. Sátánì, dẹ̀yìn lẹ́yìn mi o. Ó yá, dẹ̀yìn. Ó dẹ̀yìn lórí ọjọ́ ọmọ rẹ lórúkọ Jésù. Bàbá dẹ̀yìn, bàbá dẹ̀yìn. Sátánì, dẹ̀yìn lẹ́yìn mi o. Tètè dẹ̀yìn. Ó yá, padà lẹ́yìn mi. Agbára tó ń lé mi ká tó agbára tó ń lé ọ káàkiri, ètò òfìlú lẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ tó bá rí nǹkan mélòó lé Agbára tó fìlúlẹ̀ fún, agbára tó sá fún tó ti ń lé ọ, ẹ̀mí jẹ́ kó dẹ̀yìn. Ìwọ àṣetì, padà lẹ́yìn ẹ̀mí. Ìwọ àrọ́mọbí, ó yá padà. Ẹ̀mí kan ni o, ẹ̀mí kan ni, ẹ̀mí kan ni ò fẹ́ kí yẹn ṣeré. Ó yẹ ẹ padà lẹ́yìn mi, ó yẹ ẹ padà. Olúwa, bọ́ aṣọ ìyà, bọ́ aṣọ ìyà lọ́rùn mi sẹ́. Ó yá, bọ́, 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 ó bọ́ lónìí ni, torí pé mo ti fọ̀rọ̀ ayé mi lọ ọ́, mo ti fọ̀rọ̀ mi lọ ọ́, mo ti sátọ̀, mo gbá ọmọ ìwọ òpó, owó òpó agbára. Ó yá, di ẹ̀yìn lẹ́yìn mi. Bọ́ aṣọ ìyà, yóò yá, bọ́ aṣọ yìí, aṣọ táyé ń wò lọ́rùn mi tó ń fi mí sí yẹ̀yẹ́, aṣọ táyé ń wò lọ́rùn mi tó ń kẹ́gàn ayé mi sẹ́, ẹ̀ má bọ́ dànù. Tó o bá bọ́ ti Joshua, ó bọ́ tèmi. Tọ́lọ́run bá bọ́ ti Joshua, tó bá bọ́ aṣọ ìyà Joshua, ó dà kó bọ́ tiẹ̀. Olúwa, bọ́ tèmi lónìí. Ojú ò gbúdọ̀ tì mí. Lúndà yàbọ̀ kàpí àbàsídàyà. Borúkọ Jésù dáadáa. Ojú ò gbúdọ̀ tì mí. Mayadi brodo kò pílàbà. Ojú ò gbúdọ̀ tì mí. Abáláwọn gbàdúrà. Ojú ò gbúdọ̀ tì mí. Borúkọ Jésù dáadáa. Ojú ò gbúdọ̀ tì ayé mi. Borúkọ Jésù mi tó wà. Ojú ò gbúdọ̀ tì mí. Àní borúkọ Jésù sẹ́. Ojú ò gbúdọ̀ tì mí. Ayé ò gbúdọ̀ kẹ́gàn mi sẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Tá bá wo time báyìí nísìnyí, this to 7, I think to 7 should be 12 o'clock in your time. I'm trying to see. Àdúrà ọjọ́ 3 tó wà wájú wa tá a máa gbà. So even if I start by 7, ẹ̀yin tẹ́ wà ní London yẹn, ẹ ti wà ní aago 1 òru nìyẹn. Ẹ ti wà ní 12 o'clock àwọn ti Nàìjíríà. So it's okay. So tá a bá bẹ̀rẹ̀ 7, 7 alẹ́, 7 alẹ́ báyìí, yes, ẹ ti wà lóru pápápá kàmú pápápá. 7 alẹ́, yeah, ẹ ti wà lóru nìyẹn náà. So 7 ẹ láti wà lóru. Èmi ò sí lóru náà, but a tún máa gba ti ẹ. Tó bá di 6 àárọ̀, tó bá di 12, 1 o'clock tiwa, ẹ̀yin ti wà láàárọ̀. So maybe we should do that for 3 days. Yeah, 7 alẹ́, 7 alẹ́ ti wà lóru at least. Mo ta bá gbà fún one hour, 2 years. Mo ń bá ro ni o. 7, yes, 7 alẹ́ instead of 5, 7 alẹ́. Okay, ìṣọ́ ọ̀sán, ìṣọ́ òru from so ẹ ká gbàdúrà. I'm just trying to see how it's going to work out because I'm thinking if I should think alone with these people here, it's going to be just my time. But I just want you to be part of it. So I need to look at your time and look my time. So that's I'm just thinking. Hallelujah. Borúkọ Jésù sẹ́, Ọlọ́run yà wọ̀ mí ní aṣọ ògo. Ẹ wọ̀ mí láṣọ tó bá gba aṣọ ìyà dànù, ó yẹ wọ̀ mí ní aṣọ ògo. Ó dọ̀ kí eré tèmi ṣe. Ó yẹ wọ̀ mí ní aṣọ ògo, ẹ wọ̀ mí ní aṣọ àṣeyọrí. Ẹ wọ̀ mí ní aṣọ ògo lórí àwọn èèyàn láyé. Ẹ wọ̀ mí ní aṣọ ògo. Mi ò gbọ́dọ̀ wà ń wòwò Lódùmarè. Orúkọ Jésù, ayé mi ò gbọ́dọ̀ wà ń wòwò. Ayé àwọn ọmọ mi ò gbọ́dọ̀ wà ń wòwò. Àwọn ọ̀run gbàdúrà. Yẹ̀yẹ́ ni ẹni táyé rẹ̀ bá wà ń wòwò. Yẹ̀yẹ́ ni ẹnìkan ni mò ń bẹ̀ sọ̀rọ̀ yẹn o. Àlá tó lá ni mò ń sọ fún ẹ yẹn o. Ayé àbáwú ṣàtàyàbà. Ayé ò gbọ́dọ̀ wà ń wòwò. Ní ndèrè àbáwú sàkáyàbà. Ayé àwọn ọmọ mi ò gbọ́dọ̀ wà ń wòwò. Ní orúkọ Jésù, mi ò gbọ́dọ̀ wà ń wòwò. Lórí ọkọ mi ò gbọ́dọ̀ wà ń wòwò. Yẹn kan gbàdúrà, sọ fún Ọlọ́run o. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, má jẹ́ n wà ń wòwò. Olódùmarè, ayé má jẹ́ gbaṣọ mi sọnù. Ní orúkọ Jésù, ó yá, wọ̀ mí ní aṣọ ògo, wọ̀ mí ní aṣọ ògo, aṣọ ògo wọ̀ mí. Orúkọ Jésù, màyà bàbú sàkátà yàrá. Kí Ọlọ́run kó wọ̀ láṣọ ògo ní orúkọ Jésù. Olúwa, wọ̀ mí ní aṣọ ògo ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jọ̀wọ́ o, odi Jẹ́ríkò nínú ayé mi ò jọ̀wọ́. Ó yá, jọ̀wọ́ o, odi Jẹ́ríkò nínú ayé mi owó. Ó yá, owó, odi Jẹ́ríkò nínú ọ̀nà mi owó. Ó yá, owó, odi Jẹ́ríkò nínú ayé mi owó. Ó yá, owó, bàbá, odi Jẹ́ríkò nínú ayé mi owó. Ó yá sẹ́, owó, odi Jẹ́ríkò nínú ayé mi owó. Ó yá sẹ́, owó, odi Jẹ́ríkò nínú Yá lórí ilé rẹ, lẹ́nu iṣẹ́ rẹ, lórílẹ̀‐èdè yẹn, gbogbo ní odi àmúbọ̀, ó yá yá lórúkọ Jésù, ó yá sẹ́, Olúwa wo lórí ọmọ, lórí iṣẹ́ nínú ọdún yìí, gbàdúrà. Ayaba aya bisẹ̀tẹ̀ óyá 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 lórúkọ Jésù, lórúkọ Jésù, óyá sẹ́, kọlọ́run kó wo lórí ọ̀nà rẹ, lórí iṣẹ́ rẹ, gbogbo di odi àṣetì, odi àmúbọ̀, óyá óyá ayaba óyá óyá sẹ́, gbàdúrà, óyá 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 lórúkọ Jésù. Andelaba rediaba rasataya lẹ́ẹ̀dàbọ̀ lórúkọ Jésù. Óyá óyá óyá, dúà dúà lórúkọ Jésù Kristu. Bá ṣe ń kọrin ẹnìkan òun ṣe o ti lálàá yẹn o. Ẹ màá tún sọ fún ẹ, òun ni lójú ẹnikẹ́ni kan fẹ́ gún ọ lọ́bẹ. O ti mò ń wò ó, òwò nǹkan ti lálàá pé wọ́n fẹ́ gún ọ lọ́bẹ. Mo ń bá ṣe kọrin, mò ń wò ó, ìwọ gan lálàá pé wọ́n fẹ́ gún ọ ní ọ̀bẹ. Kò ń ṣèkéré o. Ẹ wò, wọ́n á gbàdúrà lórúkọ Jésù. Ẹ wò, ọfà tí ń ba ayé ẹni lójú oorun, lórúkọ Jésù, ọfà náà mi sídàkídà àlè àlè pródòkó payaba, ọfà náà kó padà. Ẹnikẹ́ni tó gbọ́wọ́ ibi sókè lórí ayé rẹ̀, kó fọwọ́ nara rẹ̀. Àrígiṣẹ́gi orí ara ẹ̀ ní gbélé. Ọlọ́run sọ pé ẹni tí ń gbẹ́ kòtò yóò jì sínú kòtò rẹ̀. Ẹni tí gbé ọwọ́ idà sókè lórí ayé rẹ̀ sẹ́, ní orúkọ Jésù, kó fọwọ́ ara rẹ̀ gúnra rẹ̀. Mo ń sùn táyà bàbá táyà, ìwọ bọ́ lọ́wọ́ ogun o. Ẹni tó tó ẹni tó tó òun rí tó tó òun rí tó ń yọ ọ̀bẹ sí ọ lójú àlá, lórúkọ Jésù, idà ọ̀tá ò ní bọ́. Mo ti rí pé wọ́n gúnyàn rí, kí ni ẹ sì hàn lójú ayé? Wọ́n gúnyàn nǹkan lójú àgbà kò ṣe bójú àlá ní àìmọye. Káyà bàbá ṣàtàyà bàbá kàpáyàbà lórúkọ Jésù, ìdáyà bàbá, ọ̀fọ̀ ọ̀tá ò ní bọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí lórúkọ Jésù Kristi Olúwa wa. Ire mi máa bọ̀ kíákíá, ń ṣorí ọ̀fẹ́. Ire mi máa bọ̀, máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀, ó yá. Ire mi máa bọ̀, ire mi máa bọ̀, máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀, owó mi máa bọ̀, ọmọ mi máa bọ̀, ó yá, máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀, ó yá. Ire mi máa bọ̀ ní ọdún yìí. Ire mi máa bọ̀, ó yá, bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀, ó yá o. Owó mi máa bọ̀, owó mi máa bọ̀, máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa kídi ire rẹ̀ láyé. Ire mi máa bọ̀, ó yá. Ire mi máa bọ̀, ó yá, máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Gbogbo rẹ̀ tó ń tún dóde, ire mi máa bọ̀, ó yá. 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 Ire mi máa, ó yá sẹ́, ire rẹ kó máa bọ̀, ó yá. Ire mi máa bọ̀, ó yá. Ire mi máa nọdún yìí, ire mi máa lórí ilé rẹ, ire mi máa bọ̀ lórí ọmọ rẹ, ire mi máa bọ̀, ó yá sẹ́, ire mi máa bọ̀.
Wọlé tọ̀ mí wá. Olúwa, jẹ́ kí n ríre. Olúwa, jẹ́ kí n ríre. Wọlé tọ̀ mí wá. Ire ò gbúdọ̀ nira fún mi láti ní láyé o. Ohun tó ń wákàtí gbogbo kò gbúdọ̀ lé fún ọ. Kò gbúdọ̀ lé fún mi, Ọlọ́run. Kò gbúdọ̀ lé fún mi láti ríṣẹ́. Kò gbúdọ̀ lé fún mi láti bímọ. Kò gbúdọ̀ lé fún mi láti lọ́kọ. Ire mi kò wá. Ó kọrí mọ́ mi, Olódùmarè. Ire mi tó tẹ̀ mí lọ́wọ́. Ó dá mi dáre ní orúkọ Jésù. Màtá ó dá mi mọ́ ire ló ti gádà bàbá. Ire mi kò wá. Orúkọ Jésù. Mi gbúdọ̀ gbé ayé mi nínú ìbànújẹ́ mọ́. Orúkọ Jésù. Mi gbúdọ̀ fi ìbànújẹ́, mi gbúdọ̀ fi ìbànújẹ́ lògbà mọ́. Orúkọ Jésù. Mi gbúdọ̀ fi ìbànújẹ́ lògbà mọ́. Àṣetì ò gbúdọ̀ wà ní ọ̀rọ̀ mi. Ohun gbogbo tí bá dáwọ́lé yóò yọ déédéé ni. Orúkọ Jésù. Ó lọ kí ayọ̀ rẹ kó dé. Ọmọlọ́run jára rẹ gbà. Láyé àbàbò kàbà. Mo ní kó jára rẹ gbà. Ní orúkọ Jésù. Gbàdúrà kó lánàá rẹ. Mandi àbá sàtáyàbà. Màtígàbàgàbà. Mo ní kó gbà yáyáyá. Ó yá, ó yá, ó yá. Ní orúkọ Jésù. Ire mi wọlé wá. Ire gàbàbà. Lẹ́ńtẹ̀lẹ́bà. Ó yá, ó yá, ó yá. Ire mi wọlé wá. Jẹ́ n ríre. Jẹ́ n ríre. Jẹ́ n ríre. Jẹ́ n ríre. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Kó tó bèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run, sọ àsọtẹ́lẹ̀ sí ọdún tó ń bọ̀ wájú rẹ̀. Ní ọdún tí mo ń wò yìí, mo sọ àsọtẹ́lẹ̀ sínú rẹ̀, mo pèdè lórúkọ Jésù ti Násárẹ́tì. Ìwọ 2018, gbọ́ ọ̀rọ̀ Olúwa, ire ni kò jẹ́ fún mi o. Ní gbogbo ọ̀nà, ọdún ire ni fún mi. Bẹ́ẹ̀ kó sàsọtẹ́lẹ̀. Ó rí àbàbò tàyà àbàbò sàtàyà. Bẹ́ẹ̀ kó pọ̀rọ̀ àṣẹ sí ọdún tó ń bẹ wájú rẹ sẹ́. Ẹnìkan ò ní sọnù. Gbogbo agbá tó ní kò tiẹ̀ ní wá rí. Agbá yẹn kó ṣègbè. Ẹnikẹ́ni tó bá ń ti ń dín fáńtorí ọ̀rọ̀ rẹ pé ọdún yẹn gan ò ní rí. Ní orúkọ Jésù, kí Ọlọ́run kó mú so. Torí pé o ti wá sí abẹ́ ààbò Ọlọ́run alààyè lílé kẹtàyàbà, o ò ní sọnù. Ó yá, péré síbẹ̀ fún ẹ. Èrè ọmọ kó wọlé fún mi bẹ́ẹ̀. Èrè ọkọ kó wọlé fún mi bẹ́ẹ̀. Èrè àṣeyọrí kó wọlé fún mi bẹ́ẹ̀. So àsọtẹ́lẹ̀ to 2017, prophesy. So àsọtẹ́lẹ̀, ọdún rẹ ló kó jẹ́ fún mi. Ọdún ayọ̀ ló kó jẹ́ fún mi. Ọdún ògo ló kó jẹ́ fún mi. Òmí ní sọnù. Tọmọtọmọ àní sọnù. Tilétilé àní sọnù. Ohun tí mo wá, mo rí gbà ní ọdún yẹn. Ohun tí mo fẹ́ ṣe, mo rí ṣe. Ohun tí mo dáwọ́lé, mo rí dápò, mo yanjú rẹ̀. Forúkọ Jésù, ọ̀nà àbáyọ là fún ayé mi o. Ọ̀nà àbáyọ là fún ayé àwọn ọmọ mi o. Ayé mi rí, ògo mi dé, ẹwà mi bú jáde. Ọmọ Ọlọ́run, gbàdúrà, ìyanu rẹ̀ ṣẹlẹ̀ ní ọdún yẹn. Ó yá, ó yá, ojú ò gbúdọ̀ tì ọ́. Mo orúkọ Jésù, ọdún rẹ ni kò jẹ́ fún mi o. Ọdún àṣeyọrí ni kò jẹ́ fún mi o. Ọdún ògo ni kò jẹ́ fún mi o. Ọmọ Ọlọ́run, gbàdúrà orúkọ Jésù, gbogbo tó ti ń gbàládùá kó dé kankan. Ohun tó ti ń wá láti jọ ẹ kó wá. Orúkọ Jésù, ire mi kó dé. Orúkọ Jésù, sọ àsọtẹ́lẹ̀ sínú ọdún yẹn. Ẹ̀yin ogun ọ̀rẹ́, kọjá lọ síbẹ̀ fún mi. Ẹ lọ pọ̀nà mi mọ́. Ẹ̀yin ogun ọ̀rẹ́, kọjá lọ síbẹ̀ fún àwọn ọmọ mi. Ẹ lọ pọ̀nà wọn mọ́. Ire kó dé bá mi o. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ kí sáré ṣòro ọ̀fẹ́ kíákíá kíní tó máa ṣe kó tó máa ṣe nǹkan tó ń ṣe. Isaiah chapter 8 verse 17. Isaiah chapter 8 verse 17 to 18. Máa ṣòro ọ̀fẹ́ kíkíní tó tún máa ṣe nǹkan mi. Hallelujah. Hello ma.
Isaiah chapter 8.
Chapter 8 verse 17 to 18.
Verse 18. Èmi ó sì dúró de Olúwa tí ó pa ojú rẹ̀ mọ́ kúrò lára ilé Jákọ́bù.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Èmi ó sì máa wo ọ̀nà rẹ̀.
Èmi ò máa wo ọ̀nà rẹ̀.
Kíyèsí, èmi àti àwọn ọmọ tí Olúwa fi fún mi, a wà fún àmì àti fún ìyanu ní Ísírẹ́lì láti ọ̀dọ̀ Olúwa àwọn ọmọ ogun wá tí ń gbé òkè Síónì.
Kíyèsí. Ó ní pé Olúwa ní pé ó wà fún ìyanu àti fún àmì. Kì í ṣe I swear to God. Kò ṣe pé bàtà jẹ́ kúńbà. Kí mi bá ṣe lèèyàn mi jẹ́ fún àmì. Kì í ṣe lọ́wọ́ àṣetì ní àmì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbà ṣé jẹ́ ká yẹ dàbí ayé bọ̀dá yẹn pé láéláyé Ọlọ́run ní jẹ́ o. Ṣùgbọ́n tó yẹ pé ayé bọ̀dá yẹn da ẹ o, ẹ̀yìn pé ayé bọ̀dá yẹn ní àmì rere nígbà ó lọ́ mo fẹ́ dàbí kíní ẹ mọ ẹbẹ ṣe máa dárúkọ wọn, mo fẹ́ dàbí eléyìí, mo fẹ́ dà torí ayé wọn ní àmì fún rere ni. Wọn náà porúkọ Jésù, èmi àtàwọn ọmọ mi ò jẹ́ ká jẹ́ àmì fún rere láyé. Ayé ò gbúdọ̀ rí mi pò ṣe. Ah, sister kìíní ńkọ́? Nonsense.
Kó lọ jókòó bí kan kò ní nǹkan kan. Brother kínní ńkọ́ ẹ, brother kínní báwa ẹ máa fàdúrà ràn lọ́wọ́ ni, ó sì ń wá káàkiri ní. Ayé mi tó ní àmì fún rere. Orúkọ Jésù, àwọn Ọlọ́run gbàdúrà sẹ́ ayé àwọn ọmọ mi tó ní àmì. Ó sọ náà rẹ pé ó ní èmi àtàwọn ọmọ mi àmì ní fún orí láyé. Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run o, ẹ jẹ́ kí ayé mi kó ní àmì fún rere. Ojú ò gbúdọ̀ tì mí, ayé ò gbúdọ̀ kẹ́gàn mi. Ní orúkọ Jésù, mi gbúdọ̀ di àrísá fáwọn èèyàn sẹ́. Ní orúkọ Jésù, ògo kó bú jáde, ẹwà kó fara mọ́ ní kó béèrè sẹ́. Ayé rẹ kó jẹ́ àmì fún rere. Ojú ò gbúdọ̀ tì ọ́, ojú ò gbúdọ̀ tì ọ́, ọ̀dà rere ò gbúdọ̀ dá ọ, ọ̀dà rere ò gbúdọ̀ dá mi. Ní ọdún ìṣẹ́, béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run ní orúkọ Jésù. Olúwa ṣàṣepé nínú ayé àwọn èèyàn yìí. Mo dúró ní májẹ̀mú Ọlọ́run. Mo wá súre fún gbogbo èèyàn tí ń gbọ́ ohùn mi lọ́wọ́lọ́wọ́ ní orúkọ Jésù. Mo pàṣẹ oore sínú ayé yín pé ohun tó ti ń gbà ládùúà ní kankan kó wá kankan. Agbára dánidúró ènìyàn tí ò fẹ́ kẹ́ ríre yìí ní orúkọ Jésù. Gbogbo èèyàn tó ti gbá májẹ̀mú, tó ti bá fẹ́fẹ́ múlẹ̀, tó ti gbé ilẹ̀ múlẹ̀, ẹni àwọn èèyàn ẹ̀jẹ̀, àwọn èèyàn ìkà, àwọn èèyàn bí láyé tó láwọn ò ní gbà, tó láwọn ò ní gbọ́ ní tèlè kábàáwòsà lóńdè kẹtẹkẹtẹkẹtẹ tó ní kó fò kó nìṣó, ẹni tí ń yọ̀bẹ sí ọ lójú oorun rábà kàtàyà, ẹni tí ń gbé ìdà wá rándìlẹ̀bùkọ́ pìràsà lẹ́ndìlẹ̀bùkọ́ pìà, ẹni tó ní kó fò kó nìṣó pé àníṣe nínú ayé yìí kọ́ ní orúkọ Jésù, tó ní kó sásọ ibi ìsádi agbára èyí tí ń ṣe Jésù Kristi àpáta ayérayé ní orúkọ Jésù, ó yá kó bọ́ lọ́wọ́ wọn. Ó yá, ó yá, ó yá, agbá tó ń di ayé ayé ẹni mú ní orúkọ tó di ayé rẹ mú, èyí tó di oríire, agbá náà kó wọlẹ̀. Gbogbo aṣọ tá a wọ̀, gbogbo aṣọ òṣì, gbogbo aṣọ ìyà, èyí tó jẹ́ kó olóore dé, èyí tó jẹ́ kó ráàánú, èyí tó jẹ́ kó rí ìyanu ní orúkọ Jésù, èyí tó sọ orúkọ Ọlọ́run di yẹ̀yẹ́ lórí ayé rẹ lónìí, agbásọ náà kọ́lọ́run kó fààyà ayàbàkáyà kó rí ìyanu. Ó yá, rí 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 ohun tó sọ lónìí níwájú Olúwa Ọlọ́run, kọ́lọ́run kó dẹrọ gbogbo àwọn tó ní kò ní sojú wọn rí kàtàyàbà. Olúwa kó rán wọn níṣẹ́, iṣẹ́ àrèmábọ̀ ní orúkọ Jésù. Àwọn tó ti pé lójú àwọn kọ́, ẹ̀mí máa rán wọn níṣẹ́ ní ndẹ̀lẹ̀bọ̀ kó bì àlàbà. Ẹni tó sọ pé òun ò ní gbà ní orúkọ Jésù, tó bẹ̀ títí títí tọ́lọ́wọ́ ò ní gbẹ́bẹ̀ rábà gàbàgàbà lẹ́ńbẹ̀lẹ̀bọ̀ síta. Óyá, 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 ibi tó fi ọ́ dá májẹ̀mú sí, kọ́lọ́run kó fà ọ́ jáde ńbẹ̀. Ẹnìkan mò ń gbàdúrà o ní orúkọ Jésù, ibi tó fi ayé rẹ dá májẹ̀mú sí, kọ́lọ́run kó fà ọ́ jáde ńbẹ̀. Óyá, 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 ibi tó fi ọ́ dá májẹ̀mú sí, kọ́lọ́run kó fà ọ́ jáde ńbẹ̀. Óyá, jáde, jáde tọmọtọmọ, jáde tẹbítara. Mo ní kó jáde. Ibikíbi tó bá fi ọ́ dá májẹ̀mú sí láyé yìí, ẹ̀yin ogun ọ̀rẹ́ máa ń fà jáde mẹ́. Ó yẹ fà jáde, ó yẹ fà jáde. Agbára jíde kó fà ọ́ jáde, kó rí tiẹ̀ ṣe, kó rí tiẹ̀ gbà. Ó ní lulẹ̀ sọ́wọ́ ọ̀tá, ipa yóò ní kàn ọ́, ọ̀rọ̀ àmúbọ̀ ò ní ṣe tiẹ̀. Lámbà yáyà bàkàtàyà rámbì lóto kàtàyà máyọ̀ pàrọ̀ kàtà. Àdúrà ìjọ gbà, ó ti gbàdúrà, mo ní kó gbà fún ọ. Ó ti wí tiẹ̀ fọlọ́run, kọlọ́run kó gbé ẹkún rẹ, kó dé Ọlọ́run níbi àyè ńlá. Bàtà gbẹ́gà kọlọ́run kó gbé sẹ́sì ẹ̀. Ó yá, kó ju ọ̀tá lọ, kó ju ayé lọ. Ó ní kó ju ọ̀tá lọ, mo ní kó ju ayé lọ, mo ní kó ju ọ̀tá lọ, mo ní kó ju ayé lọ. Mo gbàdúrà fún ayé rẹ kó ní ìtumọ̀. Ọ̀pọ̀lọpọ̀ awọ ayé rẹ báwo láyé mi báyìí, ayé àbá sàtáyà lẹ́yìn àbáwo láyé mi báyìí. Ó wọ ayé rẹ títí títí títí, ó wò pé báwo wá ní mo láyé mi wà báyìí, kò tiẹ̀ mọ́ bí táyé ẹ̀ wà. Ayé àbákàtà, Ọlọ́run kó wá ayé rẹ rí fún ọ ní orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó wá ayé rẹ rí fún ọ. Ayé rẹ kó ní ìtumọ̀, ayé ọmọ rẹ kó ní ìtumọ̀. Ìrìn àjò tó rìn pé kí wàá ní benefit mo wá fèlú lẹ o, kí ni mo wá ń ṣe ilé ọkọ yìí, irú ìyàwó wo lélẹ́yìí? Ayé àbákúta yàgàbà, ohun tó bá ń jẹ́ lórí ayé rẹ tí òkun náà dùn lónìí, kọ́lọ́run kó palẹ̀ rẹ̀ mọ́. Ìyanu rẹ kó bẹ̀rẹ̀, ìyanu rẹ kó bẹ̀rẹ̀, ògo rẹ kó dé, ẹwà rẹ kó ṣe kó fara, àwọn ọmọ rẹ kó ṣàṣeyọrí nínú ọdún yìí, kó rírí ayọ̀ rẹ nínú ọdún yìí, kó rí tiẹ̀ ṣe tí ò ní gbé.
Tí ò ní sọnù, tí ò ní dàrú ní orúkọ Jésù. Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ òṣì, ayé ò ní kó mọ́ ọ lọ́wọ́. Ọlọ́run já dànù. Agbára ṣiṣẹ́ ṣiṣẹ́ kò ní bàlẹ́ ọ. Ẹni tó ní kò ṣiṣẹ́, tó ní kò fi kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lé ọ lọ́wọ́, Ọlọ́run, lórúkọ Jésù, gbogbo èdè náà kọ́lọ́run kó bàjẹ́. Ẹni tó ní kò ṣiṣẹ́, torí pé ọ̀rọ̀ rẹ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ni, ní orúkọ Jésù, Ọlọ́run já dànù. Ọlọ́run já dànù. Ò ní ṣìṣe, ò ní ṣìṣe. Àní o, ẹnìkan mò ń gbàdúrà fún o. Gbogbo agbára tó ní kò ṣìṣe kọ́ fi kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lé ẹ lọ́wọ́, ní orúkọ Jésù, agbára náà bàjẹ́. Ò ní ṣìṣe, ò ní ṣílẹ̀tẹ̀, ò ní ṣìṣe, ò ní ṣílẹ̀tẹ̀. Gbogbo agbára tó ń pè ṣiṣẹ́ fún ọ, lórúkọ Jésù, ohun náà kárùn kó dá padà. Ó mà sí dàkàtì dàbà. Orí ìyanu Ọlọ́run, orí ògo Ọlọ́run, ẹwọ Ọlọ́run farahàn lórí ayé rẹ o. O ti bèrè, ẹni tí ń bèrè ní rí gbà. O bèrè kó orí tiẹ̀ gbà, kó orí tiẹ̀ dì mú. Ẹni tí ń bèrè ní rí gbà. Mo ní kó orí tiẹ̀ gbà, kó orí tiẹ̀ dì mú láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ká fi sọ́kàn pé àdúrà ń tẹ̀síwájú ní aago 9 àti láago to 12 or 1 to 12. I mean, láago 5 ẹ̀yin tẹ́ wà London, mo ń sọ aago 6 yín or to 6, to 6 yín. If I come earlier, should be to 6, but let me to 6, I mean our 1 o'clock. I want to come earlier so I can wake up again and also pray and also and ẹ jẹ́ ká alágbá Ọlọ́run àdúrà tó wà wájú àyè fọ́jọ́ 3 yìí, mo fẹ́ ká má fi ṣeré o. Ọ̀sán kan àti òru kan ni, ọ̀sán 3 àti òru, that mean 3 days night vigil. So, and I see that night vigil can begin from your 7 o'clock. Dàpé àkókò báyìí, tá a bá bẹ̀rẹ̀ báyìí, ẹ̀yin tí wà lóru nìyẹn, ẹ̀yin tí wà London nìyẹn, tí wà lóru nìyẹn. Dàpé 7 o'clock. Ohun tá a bá gbà, tá a bá ju wẹ́rẹ́wẹ́rẹ́ díẹ̀, tá a bá ju ọ bí 8, tá a bá ju ọ bí 8 or 1 hour, because ẹ máa lọ bí iṣẹ́. So o ti mọ̀ sí pé pèsè. So I'm looking at 24. If I'm right, I'm looking at 24. By God's grace, I'm going to announce to us. I've been saying that you're going to announce, announce. I'm just trying to work something out. That's why. Hallelujah. I think we can begin on Sunday. I think Sunday 24, 25, and 26. Let's do it 24, 20, 24, 20, 25, and 26, which is Tuesday. So Tuesday, really imagine Tuesday at G again. So it's 2 days, 3 night and 3 day. Ọ̀sán mẹ́ta àti òru mẹ́ta láti gbàdúrà yẹn, mọ̀ pé ìyanu á sì ṣẹlẹ̀. Hallelujah. And also, if you have been calling me, I lost my phone. So if you have been calling my line, no, the line is not working now. So if you have been calling my line that and you see just going to voice, it's ringing, and I'm still looking for it, searching for it, I think. And also, by God's grace, I said earlier tomorrow that I'm going to open the line for testimony. I'll see how that works go because I need two lines to do that. One for prayer line and one for one line. So for the other line, that's my own line, which is 240, has been lost. So by God's grace, I'm trying to work to bring it back, call the people. But so if you have been calling me that I and it's going to you don't hear from me, so that's the purpose. School, yeah, hallelujah. So bó ṣe rí nìyẹn, mo bọ́ Ọlọ́run á sì yanu ayé ẹ̀. Ohun ẹ̀rí ńlá, ohun ẹ̀rí ògo yóò farahàn lórúkọ Jésù. Ó ti fi ọ̀rọ̀ ẹ lọ Ọlọ́run láàárọ̀ yìí lénìí lórúkọ Jésù, kó oríire ẹ gbà. Gbogbo ẹ̀yẹn náwó jáde, ẹ̀bùn yìí, Olúwa fún wọn. Ìwọ tó ń wá ọmọ, gbé ọwọ́ lé inú rẹ lọ́wọ́lọ́wọ́ bí tó wà yẹn. Ẹni tó bá ń wá ọmọ, gbé ọwọ́ lé imú rẹ ní inú rẹ. Ẹ̀mí Mímọ́ tí ń ṣí èèyàn nínú fún ọmọ láyé, mọ̀jàn ṣe lásán mọ́ látòní lọ. Ah, àṣẹ Ọlọ́run ni o. Látòní lọ, ẹ ní ṣe lásán mọ́. Látòní lọ, ẹ ní ṣe lásán mọ́. Lórúkọ Jésù, ẹ ní ṣe lásán mọ́. Ìyanu ńlá lórúkọ Jésù fara lórí ayé yín. Ilẹ̀kùn náà ṣí, ọ̀nà náà sì là. Ilẹ̀kùn náà ṣí, ọ̀nà náà sì là. Ilẹ̀kùn náà ṣí, ọ̀nà náà sì là. Gbogbo agbára tí ń dojú ẹ̀yìn kọ́, gbogbo agbára tí ń dojú ẹ̀yìn kọ́, ẹn tó dúró tó ń kọ́ ẹ̀yìn yìí, ẹn tó dúró tó kọ́ ẹ̀yìn yìí, ẹn tí ń dojú ẹ̀yìn kọ́, ẹn tó dúró tẹ́ kó kọ́ ẹ̀yìn, Rádà ìṣàtàyà gàbàyà múntò tólikátàyà bó sàtàyà. Látò lọ, ire kó máa bọ̀ lórúkọ Jésù. Ire kó máa bọ̀ lórúkọ Jésù. Ire kó máa bọ̀. Kẹ́ẹ̀rí ohun ògo, kẹ́ẹ̀rí ohun ògo, kẹ́ẹ̀rí ohun ògo. Mò ń gbọ́ àwọn orúkọ lórí tí mi, mò ń gbọ́ àwọn orúkọ kan. Ẹ kẹ́ẹ̀rí ohun ògo, kẹ́ẹ̀rí ohun ògo, kẹ́ẹ̀rí ohun ògo, kẹ́ẹ̀sì rí ẹ̀wọ̀ Ọlọ́run. Ibùsùn oorun rẹ̀ jẹ́ oorun dúdú o, ò ní sorun dójú ikú. Lójú àlá ó di alágbára, lójú àlá ó di alágbára, lójú àlá rẹ̀ ó di alágbára, lójú àlá ó di alágbára. Bẹ́ẹ̀ ni ó sì rí. Àṣeyọrí jẹ́ ti ẹsẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọlọ́run kó yọ mí ẹsìn mọ́, agbára Ọlọ́run kó wọnú omi yẹn lọ. Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín. You are blessed. Oore ọ̀fẹ́ Jésù Kristi lọ́wọ́, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tiẹ̀ mọ́, àdúrà rẹ ti gbà, oríire ayọ̀ rẹ sì kún. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. See you by 9 p.m. I mean English section, and see you by, let me say, 6 or to 6 of your time, by God's grace. On, I mean, Wednesday, Monday, Wednesday, and Friday. So tomorrow is Wednesday. God bless you. God bless you. Bye bye.
Mo ti ṣoríire.